Ògo ni fún orúkọ Olúwa. Ojúmọ́ ire o, ẹ̀yin bàbá. Ojúmọ́ ire, ẹ̀yin ìyá mi. Ojúmọ́ ire o, ẹ̀yin ọ̀rẹ́. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ tí ń jẹ́ kílé ayé rọmọ lọ́rùn lọ́tùn lósì. Gbogbo yín pátá ni mo kí, ojú òní tiwa o. Àlùbáríkà, ọlá Ọlọ́run, ẹwà Ọlọ́run, bólúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ wà, kò ní jìnnà sí gbogbo wa. Ìmọ̀ta ò ní jọ lé mi lórí, ìmọ̀ta ò ní jọ lé yín lórí o. Gbogbo ẹni tó fẹ́ wa fún ìtẹ̀síwájú, àtàwa tá à ń sọ̀rọ̀, àtẹ̀yin tẹ̀ ń gbọ́ wa nílé, lókè òkun, lóko, lọ́nà ọjà, mo ra wá ẹ̀bẹ̀ àdúrà sí Elédùmarè, ìmọ̀ta ò ní ṣẹlé wa lórí. Mo kí n pẹ́ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo kí n pẹ́ káàbọ̀. Mo fàsìkò yìí gbàdúrà, ìbá aṣọ ọkùnrin, ìbá aṣọ obìnrin, ẹnikẹ́ni tó ń fi mí gégùn, màmá tó ń wò mí, bàbá tó ń wò mí, ìwọ sister tó ń wò mí, bóyá o wà Nàìjíríà àbò wà lókè òkun, ẹnikẹ́ni tó ń fi ẹ́ gégùn, ẹni tó ń gbé ẹ ṣépè, bó ṣe lè hùn kí agbára wọn kó pọ̀ tó láyé, níwọ̀n ìgbà tí ò bá ti bá wọn lọ́wọ́ nínú ẹ̀jẹ̀, níwọ̀n ìgbà tó ò bá ti bá wọn fẹnu gbóbì, níwọ̀n ìgbà tó ò bá ti bá wọn jẹ, tó ò bá ti bá wọn mu níbi ìbàjẹ́, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, gbogbo ègún tí wọ́n rí kó máa padà sórí wọn. Bàbá, ta ló gbé yín ṣépè sà? Màmá tó ń wò mí, ta ló gbé ẹ ṣépè? Sister, ta ló ti gbé ẹ ṣépè? Lẹ́yìn tí ẹ ò ṣẹ̀ wọ́n ni mò ń sọ o, mi ò mọ àwọn tó jẹ̀bi o, ṣùgbọ́n mọ̀ pé ọwọ́ ẹ kò sẹ́ni tó pé o. Tólúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, ta ló fẹ́ dúró? Ṣùgbọ́n mọ̀ wípé bí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀kọ́ lórí màmá, bàbá, bùrọ̀dá, sister, nílé tàbí lókè òkun, afẹ́fẹ́ ò ní fẹ́ nílé kó má kangi oko. Àdàbí tí mo bá sáré wọnú ìpè. Ṣùgbọ́n tó wáyé pé mo jẹ́ ọ̀kan láàrin àwọn tó rí orí ọ̀fẹ́ gbà láti di ọ̀pá aládé mú, láti gbé ọ̀pá májẹ̀mú dání tí ò dẹ̀ ní yẹ̀ láéláé, wọ́n fẹ́ wọ́n kọ̀, mo gbàdúrà fún yín tẹ́ ṣe nígbàgbọ́ nínú ìpè àti májẹ̀mú àwọn bàbá tó dòrò lé wa lórí tó ní ká máa lọ. Mo gbàdúrà fún yín wákàtí àtọ̀wẹ́. Kí n tó sọ̀rọ̀, kí n tó ṣohunkóhun lé ní, mo fàsìkò yìí gbàdúrà fún yín wípé gbogbo ègún tí a fi mí ré, gbogbo ègún tí a fi ọ́ ré, níwọ̀n ìgbà tí wo ti tọ́wọ́ ẹ ti mọ́ sí ohun tó ń gègún lé ẹ lórí sí, wọ́n fẹ́ lé ẹ lọ́dọ̀ olóore, wọ́n fẹ́ lé ẹ lọ́dọ̀ àwọn tó fẹ́ràn ẹ lọ́ṣẹ́ ń gègún, lọ́ṣẹ́ ń ba ẹ jẹ́, kò sí nǹkan méjì, ogún ẹ lọ́rí ẹ. Mo gbàdúrà, ẹbọ kó pẹlẹbọ, ìpè kó tọ elépè, àṣàsí lórí alásàsí, bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Olùgbàlà. Ọ̀rọ̀ mi lè ní òpọ̀ ẹ̀rí topic yẹn. Àwọn daddy wa ni mò ń bá sọ̀rọ̀, bàbá wa, bàbá Lẹ́gbàá, ẹ jọ̀ọ́, ẹ come closer. Ẹ̀rí pé mo rẹ́rìn díẹ̀ gbà tí mo dárúkọ yẹn, bàbá Lẹ́gbàá, bàbá mi dáadáa, ẹ come closer sir. Ọmọ yín làwa jẹ́ o, ọmọ làwa jẹ́ fún yín, bàbá dáadáa. Mo ti máa ń gbọ́rọ̀ yín gan, mo ti máa ń gbọ́rọ̀ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé njọ́ tó pè mí sí meeting kan lórí íńtánẹ́ẹ̀tì, mo dúpẹ́ pé mo bá yín nínú yàrá yẹn. Bó tiẹ̀ jẹ́ pé fún dikun àbí omi, mi ò lè dúró pẹ́ nínú yàrá yẹn, ṣùgbọ́n láàrin mi àti yín àtọ́ Lọ́hun Elédùmarè, ọwọ́ mi rèé lókè. Àdàbí tí mo bá ro ibi sí ìrìn àjò bàbá Májàsọ́lá, àdàbí kó bí mi, àdàbí kó bí yín. Mi ò ní ìdí kí n sọ pé kó bí yín torí ẹ̀yin mi ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀yin, but àwọn tó ń sọ̀rọ̀ mi fún yín, tó ń sọ̀rọ̀ mi láì dáa, àdàbí kó béèrè lọ́wọ́ wọn. Tí ò bá kí ń ṣe pé torí àwọn tó ń fún wọn lówó oṣù, owó tó ń gbà lóṣooṣù, tí wọ́n rí pé wọ́n wá sórí platform mi ló ń ta wọ́n lára tí wọ́n fi ń bà mí jẹ́, àdàbí yẹn nìkan ṣo ló máa fi mórí bọ́ lórí ọ̀rọ̀ yìí, ó máa jẹ̀bi gbẹ̀yìn ni. Èmi ò kí ń ṣọmọ tó máa ń fi gbogbo ẹnu sọ̀rọ̀, but ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ yín, bàbá mi, bàbá Lẹ́gbàá, kí n tó sọ̀rọ̀ jù. Màá máa re díẹ̀díẹ̀ ni torí mo mọ̀ pé olóye ni. Ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ nípa yín, bàbá Lẹ́gbàá, àbí bàbá Ẹ̀gbá, àbí bàbá Lẹ́gbàá máa ń pe daddy yẹn, bàbá dáadáa. Mo fọlọ́run bẹ̀ yín, bàbá. Mo wo program yín kan láàárọ̀ yìí níbi tẹ́ ti ń sọ̀rọ̀ sí Lady B, Queen B, sister mi, àǹtí mi, ìyá mi náà ni wọ́n. Gbogbo obìnrin nìyá wa, kábọ̀sibọ́sí wọn kì í ṣe ẹgbẹ́ mi. Bàbá, ṣèbí nígbà kan rí, ẹ̀yin àti àǹtí ẹ ti jọ rẹ́rìn pọ̀. Mo rí pé bínú tán, ẹ sọ̀rọ̀ gan. Ah, àwọn ọ̀rọ̀ tó ń jáde, mo gbé orí mi ni mo gbórí pamọ́ pé ah, bàbá yóò jáde báyìí rí.
Ẹ jáde tán, mo rí pé wọ suit, ẹ sọ̀rọ̀ gan. Èmi ò mọ àwọn tó jẹ́ kẹ́ sọ̀rọ̀ tó yẹn, daddy, but láàárín ìṣẹ́jú 1 sí 2 tí mo fi rí yín, mo gbé ọ̀rọ̀ yín yẹ̀ wò. Bàbá, mo rírú ẹ̀dá tẹ́ jẹ́, mo rí pé ẹ̀ kì í ṣe alábòsí èèyàn. Ẹ dẹ̀ ti try gan lórí struggle. Bàbá Ẹ̀gbá, mo rántí ìgbà kan tí voice kan jáde. Inú voice yẹn lẹ ti sọ pé ẹ gbìyànjú láti wà nínú platform àwọn màmá Onítìrí, ṣùgbọ́n ẹ gbèrò láti ṣe dáadáa ń bẹ̀, pé ṣe lọ́ yọ yín, pé ṣùgbọ́n kẹ́nikẹ́ni má bá wọn jà, pé kọkùnrin réjò kóbìnrin pa á, pé kéjò ṣáà má ti ṣe nǹkan bí. Ẹ sọ̀rọ̀ gọ́ngbà yẹn. Mi ìwà mọ ohun tó ṣẹlẹ̀, mi ìmọ̀ ẹni tó push yín, mi ò mọ ohun tó ṣe, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi di pé ẹ fi jáde tán, ẹ ò sọ̀rọ̀ báyìí rí. Bàbá, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Queen Bee ò, mi ò rí Queen Bee rí o, mi ò rí wọn rí o, bọ̀ mo máa ń gbóhùn wọn. Dẹ̀ nígbà kan táwọn kan fẹ́ máa bà mí jẹ́, mo rí pàǹtí yẹn ti jáde rí tó sọ̀rọ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Lẹ́yìn ìgbà yẹn, mi ò jẹ́ wọ́n ní ₦1 rí. Mi ò lè sọ bóyá ó ti fowó rànyàn sí mi tán ní kọ́ má jẹ́ mọ̀, torí àwọn èèyàn ti fún mi lówó rí, wọ́n ti fún mi lọ́rẹ rí. Ọ̀rẹ́ ní o, kò jẹ́ pé ó yá, ẹ lọ ṣe kinní kan lọ, mi ò gbówó rálì o. Àfàwọn ìyá, àwọn abiyamọ tó ti ṣe ìránṣẹ́ mi lẹ́yìn, tàbáwọn tó bá pè mí pé àpótí ẹ̀rí arípẹ́ ń ṣe takuntakun, ẹ̀yin méjì, ẹ̀yin mẹ́ta, ẹ gbà, ẹ lọ pín. Àwọn yẹn wà. Lẹ́yìn yẹn, mi ò mọ bó ṣe ń pa, bó ṣe ń pín, bó ṣe ń ṣe. Bàbá mi, bàbá Ẹ̀gbá, ẹjọ́ tó mo fọlọ́n bẹ̀yìn. Ẹ mọ̀ pé èmi ń tèmi, èmi ti di àkìtàn, kò sí tèmi ò lè gbà mọ́ra. Ṣùgbọ́n tí bá rí pé èèyàn kọjá ayé ẹ̀, máa jáde sí i. Tó bá fẹ́ kọjá agbára mi, màá pè àwọn tí mo mọ̀ yìí pé wọ́n lóore ọ̀fẹ́ àti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, tó bá gba ká bẹ̀rẹ̀ sí ní ṣe tíátà fúnra wa lórí social media, mo ready, mo wà nílé. I am a script writer, I'm a songwriter, sir, but mi ò kì í ṣọmọ tó ń yájú ságbà. Mi ò dẹ̀ kí ń fẹ́ wà níbi tí nǹkan bá ti ń ṣe rúdurùdu. Èmi ò dédé sọ̀rọ̀. Àìmọye ọ̀rọ̀ tó wà lórí íńtánẹ́ẹ̀tì, àìmọye àwọn ẹ̀gbọ́n òṣì, àwọn ẹ̀gbọ́n yẹ̀yẹ́, àwọn ẹ̀gbọ́n yẹpẹrẹ, àwọn tá a pè léèyàn gidi tó jẹ́ pé coconut head ni wọ́n ní, tí wọ́n ti sọ̀rọ̀, tó ti sọ̀rọ̀ nípa mi, mi ò ṣe bẹ́ẹ̀ ni tó rí. But ah, bàbá Ẹ̀gbá, ọ̀rọ̀ yín heavy gan lọ́dọ̀ọ́rú àwa. Mi ò mọ nǹkan tó wà láàrin ẹ̀yin àti Lady B àti Queen B, but kí n tó lọ sórí àwọn tó ń dìtẹ̀ gọ́ọ̀mẹ̀ntì bàbá wa Tinubu àti àwọn tó tún fẹ́ kó bá wọn tọ́ láwọn ń gbèjà wọn, àwọn tó tún fẹ́ kó bá bàbá Tinubu tọ́ láwọn ń gbèjà wọn, torí gbà tẹ́ bá jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe dìtẹ̀ mọ́ bàbá Tinubu, tẹ́ bá jẹ́ kí àwọn mùsùlùmí dìtẹ̀ mọ́ bàbá Tinubu, tẹ́ bá jẹ́ kí àwọn kírísítẹ́nì bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà mọ́ bàbá Tinubu, bó lẹ fẹ́ kí bàbá oní bàbá gbèjà? Nígbà tẹ́ wá lẹ̀ ń gbèjà bàbá Tinubu pẹ́yìn mùsùlùmí lẹ dìbò fún bàbá Tinubu, wọlé ti ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ rántí pé láàárọ̀ ọjọ́ tí wọ́n jáde, ní àárọ̀ ọjọ́ tí wọ́n ń dìbò, ẹ rántí pé lẹ́kọ̀ọ́ àwọn àgbààgbà kan jáde tọwọ́ white tó lọ bọ ojúbọ. Ṣé mùsùlùmí làwọn yẹn náà ni? A dẹ̀ mọ̀ gbogbo àṣírí yín, but a ò tí ì ní báyìí, a ò ní dá yín lóòótọ́, Ọlọ́run ò ní gbà yín láàyè. Ẹ pé Tinubu ẹ tó bó ṣe wọlé, àwọn muslim ló dìbò fún. Bó lẹ́ ń gbé yẹn lọ, bó lẹ́ ń gbé yẹn bọ̀ ní Nàìjíríà kọ́? Ọlọ́run ti gbà fún bàbá Tinubu, àwa dẹ̀ máa gbàdúrà fún wọn pé wọn ò ní jábọ́. Báwọn kan bá tiẹ̀ ń gbé wọn ṣépè, ọlá nǹkan tó ti ọwọ́ tó tiẹ̀ kọ́kọ́ yọ pé wọ́n fún wa lọ́rọ̀ sọ, àwa máa gbàdúrà fún wọn. A mọ̀ pé àwọn àdójúkọ ṣì wà níwájú wọn. Ṣe rántí pé gbà tọ́pọ̀lọpọ̀ wòlíì ń sọ̀rọ̀ wípé Tinubu ò lè wọlé, wọn ò ní búra fún ọmọ arrest ẹ̀, kò ní sí dìbò, kò ní selection? Èmi jẹ́ nìkan tí mo sọ̀rọ̀ wípé èmi ò rí pé kò sí dìbò, mi ò dẹ̀ rí pé kò sí election. Mo jẹ́ nìkan tí mo sọ̀rọ̀, tí mo tún advice bàbá nínú orí ọ̀fẹ́ tá a fún mi wípé bàbá, wọn ò ní fẹ́ gbé fún yín o, ṣùgbọ́n ẹ máa ní láti lọ́wọ́ agbára. Tẹ́ bá dẹ̀ wá lọ́wọ́ agbára, wọ́n fẹ́ dà yín lágbòrò. Fídíò wà ńlẹ̀ bọ̀. Mi ò kí ń ṣe tó máa ń pariwo, ẹ̀ẹ́dẹ̀ máa ṣàkíyèsí mi ò sáré. Mi ò ń ṣe tó ń jáde lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin lójúmọ́ lórí social media, torí kò sáàyè bó mo ti ráyè rédèrèdè. Mi ò ń ṣe tó máa ń ṣe program 4 hours, 5 hours, 1 hour gan ní mi lára. Ìgbà míì máa ti lo 1 hour, mi ò kí ń mọ̀. So mi ò ń dédé sáré sọ̀rọ̀, àfi tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ ni mo máa ń jáde sọ̀rọ̀. So èmi ò sí láàrin àwọn tó dìtẹ̀ bàbá Tinubu àbí even nígbà tá a tiẹ̀ ń pariwo Yorùbá, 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 ohun tó jẹ́ ká pariwo ká kàrámọ̀ ńgbà yẹn, wọ́n sọ fún wa wípé àwọn Fúlàní wọn ò ní gbéjọba fún Yorùbá kankan mọ́, báwọn ló fẹ́ máa control Nàìjíríà. Wọ́n dẹ̀ ti gba gbogbo ipò, pé wọ́n ti wà ní custom, wọ́n ti wà navy, wọ́n ti wà ní police, wọ́n ti wà ní army, wọ́n ti wà ní everything. Kí ló wá kù? Yorùbá kù. Lèmi ṣe dìde pẹ̀lú àwọn tèmi náà pé ah, Yorùbá ló kàn.
Gbà tó dẹ̀ dáa nìkan, mo rí pé kí ló ń ṣẹlẹ̀? Ọmọlúwàbí ni Yorùbá. Yorùbá kì í bú ọba, Yorùbá kì í bú àgbààgbà, Yorùbá kì í dìtẹ̀, but ọ̀tẹ̀ ti pọ̀ jù ni mo ṣe step down tí mo fi join àwọn àgbààgbà, irú àwọn chief imam, irú àwọn Àgbẹ̀kọ̀yà lèmi fi support wọn, tí mo fi ní ọ̀rọ̀ Yorùbá. Mi ò bá bàbá Májàsọ́lá jà o, bàbá dáadáa ni o, ẹ̀gbọ́n mi dáadáa ni. Mi ò dẹ̀ bá màmá Onítìrí jà, màmá náà ń try best wọn, bọ́lọ̀ ń ṣe ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n àti màmá Onítìrí o àti bàbá Ìgbòho, mi ò sínú committee kankan ni mo fi dá dúró. Ibo ni mò ń bọ̀rọ̀ bọ̀? Ẹ yẹ sáré padà wá sọ́dọ̀ bàbá wa, bàbá Ẹ̀gbá. Bàbá Ẹ̀gbá, mo fọlọ́ ń bẹ̀yìn, olórúkọ ńlá ní ìsà Ẹ̀gbá tẹ̀dẹ̀ represent yẹn, ìlú ìyá mi ni, ìlú ńlá dẹ̀ ni. Mo rí àǹtí kan tó sọ̀rọ̀ pé àpótí ẹ̀rí ò kì í ṣaláwo, àpótí ẹ̀rí ò kì í ṣonífá, àpótí ẹ̀rí ò kì í ṣonífá, kò lọ́ra mọ́ ni pé mo rí àǹtí yẹn, but mi ò tí kò ì tó táyà tí mo máa dá àǹtí Tóyìn lóhùn. Màá farabalẹ̀ dá wọn lóhùn bí ìgbà tí mò ń bá àǹtí mi sọ̀rọ̀. Èmi ò kí ń dédé sọ̀rọ̀. Òótọ́ ni pé mi ò kí ń ṣonífá, àbí èmi ní wòlíì ni o. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kíní kan lórí Yorùbá struggle yìí. Ẹ ò lè yọ Christianity kúrò ńbẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Àwọn kan ò mọ fáwọn òkó fáwọn òṣàwò, wọ́n dẹ̀ ti là, wọ́n dé èèyàn gidi nínú Christianity pẹ̀lú àníyàn ọkàn wọn. Wọ́n dé èèyàn gidi nínú Christianity, wọ́n dẹ̀ jẹ́ èèyàn, wọ́n dẹ̀ fi kọjá lọ. So it's not compulsory pé gbogbo ala máa mọ fá, gbogbo ala máa ṣàwo. Mo gbọ́ ńgbà táǹtí yẹn ń sọ̀rọ̀ wípé àpótí ẹ̀rí ò kì í ṣe onífá, ọ̀rọ̀ tó ń sọ wípé Ifá ni ó sọ fún ọ pé kí Jésù kó gba Jésù láàyè nílùú Abẹ́òkúta. Ẹ tún lọ béèrè dáadáa, ẹ lọ wádìí ìtàn. Mo mọ̀ pé àǹtí Tóyìn, mo mọ̀ pé ẹ jáde, mo dẹ̀ mọ̀ pé ń bá àwọn oníṣẹ̀ṣe sọ̀rọ̀. Àfi táwa fẹ́ parọ́, ní gbogbo ilẹ̀ àgbáláyé, títí kan Ilé Ifẹ̀ níbi tí ojúmọ́ ti mọ́ wá, ọlọ́rẹ̀ agogo níbi tọ́jọ́ ti ń yọ láti gba ìwáṣẹ̀, ẹ tún lọ béèrè àwọn wo ló ṣe fájù. Wọ́n á jẹ́ kó yé yín pé Abẹ́òkúta ò kéré, Ifá wà lẹ́kìtì o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ifá wà ń Jẹ̀bú, àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sílẹ̀ Yorùbá tí Ifá òde. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ilẹ̀ Benin, Benin City ni wọ́n kọ́kọ́ mú Christianity lọ. Wọn ò gbà wọ́n láàyè, wọ́n lé wọn pa lọ́fìdèrò Nàìjíríà, lọ́fìdèrò Abẹ́òkúta through Badagry. But àsìkò tí tó tí n bá máa dá yín lóhùn, máa gbé àgbàlagbà kan sẹ́gbẹ̀ẹ́ tó mọ ìtàn yìí táwọn ṣe fá, tó rẹ́ sọ pé mi ò ṣe fá, mo dẹ̀ gbà. Ìgbà tó dẹ̀ dé Abẹ́òkúta, ìràwọ̀ ńlá ṣáájú wọn, àwọn alálẹ̀ sọ̀rọ̀, àwọn irúnmọlẹ̀ lọ, ìṣẹ̀ṣe ló wà lẹ́gbàǹgbà yẹn. Wọ́n dẹ̀ béèrè àwọn wo ló ń bọ̀ yìí. Wọ́n dẹ̀ sọ wọn pé ẹ má bá wọn jà, ẹ̀sìn àlàáfíà ni wọ́n ń wàásù kiri. Bó tiẹ̀ jẹ́ pé àwọn kan padà láàrin wọn, wọ́n bà nǹkan jẹ́ gan, tá a dẹ̀ mọ̀ ọ̀tọ̀ lọ́rọ̀ tí wọn, ọ̀tọ̀ lọ́jọ́ tí wọn náà, àwa mọ̀ wọ́n, amọ̀ràn tó dá bọ̀ pé bóyá wọn ò dín fáwọn yẹ fáwò kí Jésù tó wọ ìlú Abẹ́òkúta. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tí n bá ń sọ̀rọ̀ mà, mo mọ̀ nǹkan tí mo ń sọ o. Mi ì dẹ̀ kí n ṣe ọmọ kékeré tó máa ń rúdú ságbà bẹ́ẹ̀ kẹ̀. Bí mo ṣe jẹ́ ọmọdé tó, èmi kan náà, èmi náà dẹ̀ sì jágbà fáwọn kan, mo tún jẹ́ bàbá fáwọn kan náà, bọ̀ mi ò kí ń rúdù tẹ́ni tí n bá wò wájú mi. So tí n bá ní mi ò rí message yín tẹ dárúkọ mi, tẹ gbé fọ́tò mi sẹ́gbẹ̀ẹ́, tẹ sọ àwọn ọ̀rọ̀ kan, irọ́ ni mo ń pa. But you are somebody I love so much and I cherish your topic. Ẹ má sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe, nípa nǹkan ìbílẹ̀ tí mo dẹ̀ love. Ẹ̀yin náà kì í ṣe onífànà, wọn ò bí ẹ̀yin náà sínú fàṣẹ bí Christianity lẹ́yìn náà ń ṣe. Ẹ máa ń sọ̀rọ̀ bàbá Bádàrí, ẹ máa ń sọ̀rọ̀ bàbá Bíára, ẹ máa ń sọ pé ẹ̀yin náà kọrin, ẹ ṣèṣọjí ńgbà kan, ẹ ṣe evangelism. So àjọ wà ń bẹ̀ ni wọ́n bí wa sínú Christianity, bọ̀gbà tá à ń dàgbà, a rí wípé nǹkan tún sì jìn, nǹkan tún sì wà nínú nǹkan ayé, wà nínú ayé láfi rìn tá fi pàdé àwọn nǹkan wọ̀nyí. So ibi tẹ́ ẹ bá mọ̀ dé ọ̀tọ̀, ibi tẹ́ ẹ bá mọ̀ dé ọ̀tọ̀. Ẹ má criticize nǹkan tí ẹ ò mọ̀ nípa mi. Mi ò ní criticize nǹkan tí mi ò mọ̀ nípa yín. Ẹ mọ̀ bí tí mo rìn dé nínú ayé náà, mi ló dẹ̀ mọ̀ bí tẹ́ ẹ ti gbóríwọ̀ nínú ayé. So mo fọlọ́run bẹ̀ yín, Àǹtí Tóyìn, ẹ máa bá ṣe yín lọ bẹ́lẹ́dùmarè ṣe rán yín. Ẹ fi mílẹ̀ pẹ̀lú tèmi. Èmi ò ní ṣe ẹni tó ń jáde 24/7 lórí social media àbí tó monetize page. Àwọn tó ń ràn mí lọ́wọ́, Ọlọ́run fọwọ́ tọ́ṣì wọn. Kò sí bí wọ́n ṣe lè gbèrò tó, báwọn èké èèyàn ṣe lè gbèrò tó. Ẹyẹ tó bọ́ Èlíjà, abẹ́yẹ awo tún ló bọ́ Èlíjà. Ṣe lè sọ bí tí Èlíjà ti rí ẹyẹ tó ń gbé àkàrà lọ fún ni? Ẹyẹ yẹn jẹ́ ẹyẹ tó láhùn gan láàrin àwọn àṣà, ó le gan. Ẹyẹ ìhò Tó ń gbé ẹran àti àkàrà lọ fún Èlíjà lẹ́gbẹ̀ẹ́ odò nígbà tí èèyàn mú nílùú. Béèyàn bá ti ní ìpè, dúró tì pé ẹ àìdúró tì ìpè òun ló lè bí fi máa pa wòlíì tàbí pàyàwó pa ọmọ ẹ̀. Èèyàn kan lè dènà mọ́ mi pé kẹ́nìkan má fún mi lówó, kẹ́nìkan má gbogbo meeting tó lọ́ ń ṣe yẹn, ẹ má dá sápò tí ẹ̀rí mọ́. Kì í ṣe wòlíì, kì í ṣe kíní kan ẹ̀, kì í ṣe onífà, kì í ṣe oníṣẹ̀ṣe, kì í ṣe Yorùbá Nation. Ọ̀dọ́ tí ní mi ò ti jẹ́ nǹkan kan, ibi tọ́lọ́ ń kà mí sí, ẹ ò sí ń bẹ́ẹ̀. I don't need to be answering you, but let's come back to what we are talking about. Èmi ò lọ́ta o. Tó bá ṣe ṣe mí ni mo ṣe gbà fọ́lọ́run lára ẹ. Bí mo ṣe lè sọ Yorùbá mi nìyẹn. I love everybody. Mo dẹ̀ kó everybody wá, àtèmi náà mo kó lọ́wọ́ Ọlọ́run. Bàbá ṣe ṣe síra wa lórí struggle ọ̀rọ̀ Yorùbá yìí, kọ́ lọ́ọ́ máa san wá lẹ́san. Now coming back to bàbá wa, Bàbá Lẹ́gbàá, ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, ọ̀rọ̀ tẹ́ sọ sí Queen Bee yẹn, ẹ kí ìpọ̀n rí wọn díẹ̀. Mo fọlọ́run bẹ̀yìn, Queen Bee ò rán mi iṣẹ́. Èmi ni mo rí fídíò yẹn wò pé ah, kíní yóò gbọ́dọ̀ máa lọ báyìí. Ìjọ́ wo ni gbogbo wàhálà ìfẹ́ stop? Mo fọlọ́run bẹ̀yìn, Bàbá Lẹ́gbàá, ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ̀nà tẹ́ lè gbà parí ẹ̀. Táwọn kan máa sọ pé àwọn ń jà fún bàbá Májàsọ́lá, àwọn ń jà fún màmá Onítìrí, irọ́ lẹ́ ń pa o, irọ́ ni o. Kò sẹ́ni tó ń jà fún Ìgbòho, kò sẹ́ni tó ń jà fún Onítìrí lórí struggle yìí o, because struggle Yorùbá la pè é, kì í ṣe struggle Ìgbòho, kì í dẹ̀ ṣe struggle Onítìrí. À ń bọ́ lọ́n bá ń fẹ́ tẹ̀mí ẹ wà láàyè lágbọ́ Ọlọ́run lọ́wọ́ bá dá bàbá Májàsọ́lá sí, wọ́n á padà sílé láìpẹ́, wọ́n á fèsì life squarely nílẹ̀ Yorùbá. Túrọ́bà ìlú kan ni wọ́n, orí adé tí ò dẹ̀ ní sùn ta ni wọ́n. Ìgbà tí gbogbo ẹ̀ bá yanjú tán, bàbá máa padà wọlé. But ohun tí mo fẹ́ sọ ni pé ẹ yé jẹ́ ká dá wàhálà sáwọn pípù yìí lọ́rùn mọ́. Ẹnìkan ò lè gbèjà ẹnìkan o. Tó bá dẹ̀ wọn Ọlọ́run á sọ fún Májàsọ́lá pé ok, yìí tí mo ṣe fún yín, mo ti try best mi, ẹ̀yin náà ẹ try best yín, ẹ jẹ́ kẹ́lómi náà dìde. Tó bá wọn Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Bàbá àyà yín lẹ́nu. Mo ti gbọ́ tí bọ́dà kan ti sọ rí, mi ò fẹ́ máa dárúkọ èèyàn mi dẹ́. Mo ti gbọ́ táwọn èèyàn ti sọ pé Májàsọ́lá, mọ́tò ló ń tà tẹ́lẹ̀, máa padà bọ́n lé wá máa ta mọ́tò ẹ lọ. Ó ti gbìyànjú fọmọ Yorùbá, àwọn tó ju ẹ lọ wà, àwọn tó tó ẹ wà, àwọn tó láwọn jẹ́gbẹ́ ẹ wà, jẹ́ káwọn náà bọ́ ta kọ́ ṣe tiwọn. Tí bàbá yẹn bá dẹ̀ máa tọ́lọ́ bá máa ṣe, tọ́lọ́ bá máa fi bàbá yẹn lọ́kàn balẹ̀ pátápátá, á gbọ́ sí wọn lẹ́nu, á dẹ̀ padà wá máa sinmi ẹ̀, á fi oníkálukú lẹ̀ pẹ̀lú wa ẹ̀. Ìgbà yẹn lóníkálukú á tó mọ scores. Kí ni nǹkan tí mo fẹ́ sọ? Kí bàbá Májàsọ́lá tó gbé kinní nǹkan tó dá sí i, tẹ́ bá rántí, wọ́n ń pe má nǹkan, gbogbo wa ti gbàgbé ẹ̀. Kí ló dé tí Yorùbá fi rí báyìí? Ibi tó bá dùn nìkan ni Yorùbá mọ̀. Ó lójú àwọn díẹ̀ nínú ilẹ̀ Yorùbá tí ò kì í ṣe pé ibi tó bá dùn nìkan lẹ ti máa rí wọn. Kí ló dé? Why now? Adéyínká Grandson, bọ̀dá yẹn máa ń sọ̀rọ̀ tìkára tìkára gan. La gbọ́dọ̀ máa careful, la gbọ́dọ̀ máa ṣe sùúrù ńgbà míì. Tínú bá bí wa kọ́ la ṣe máa ń sọ̀rọ̀. Bí ilé béjò tó gorí àjà bó ṣe gùn tó, tábà níbẹ̀ la ṣe fẹ́ dáná, a lè sún dídí lé. A gbọ́dọ̀ máa ṣọ́ra díẹ̀díẹ̀. Bọ̀dá yẹn máa ń sọ̀rọ̀ gan. Bọ̀dá yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wá ṣe ń sọ lé ní lórí ọ̀rọ̀ Yorùbá. Ọ̀tọ̀ níbi tẹ́mi gbé Yorùbá gbà, ọ̀tọ̀ níbi tọ́pọ̀lọpọ̀ wá gbé Yorùbá gbà, ọ̀tọ̀ níbi tọ́pọ̀lọpọ̀ media gbé Yorùbá gbà, ọ̀tọ̀ níbi tọ́pọ̀lọpọ̀ gbé journalism wọn gbà lórí struggle Yorùbá yìí. Ṣùgbọ́n Adéyínká Grandson ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ kòlà, ló ń sọ sàn án láàrin ajénímú ní pẹ́kọ̀rọ̀. Adéyínká Grandson ló kọ́kọ́ bẹ̀rẹ̀ o. But where is him today? Ọmọ àti bàbá yẹn mọ́bì kan ni. The same thing tó ṣe fún bàbá Ìgbòho. Wáyé tó fi jẹ́ pé ẹni tó bá ti gbé ọ̀rọ̀ Yorùbá yìí dání, wọ́n máa ń padà tì wọ́n mọ́lé ni. A ò tí ì rìn débẹ̀. Kí ló ń fà á? Ṣé bẹ́ẹ̀ náà láà ṣe ní àwọn alágbára tó lè lọ gbà wọ́n ni tàbí tó lè lọ dúró fún wọn? Kí ló fà á táwọn alágbára yẹn fi ń dákẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá yìí? Lówe lówe là ń lùlù àgídìgbò. Èèyàn lọ́gbọ́n tẹ wà láyìíká, ìjọ ẹ súnmọ́ wa. À ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá. Ká tó pe Yorùbá Nation, làwọn kan ti ṣe Oòduà Nation. Ìgbà tí mo ẹ tún padà lọ wo Young Yorùbá for Freedom, ẹ lọ wo, ẹ lọ wo. Mi ò mọ̀ bóyá wọ́n ti change background yẹn. Ẹ lọ wo background tó wà nínú DM wọn, ẹ rí Oòduà Nation. So Oòduà Nation is not today. Mo dẹ̀ pẹ̀ láwọn tó pariwo pé Oòduà Nation yìí, òun náà ni Oòduà Republic tí bàbá Ìbà Gani Adams ń ṣe, pé kíjà má ba wà. Àwọn kan ò gbà pé Oòduà pé òun ni bàbá gbogbo Yorùbá.
Ẹ ṣe jáwọ́ kú máa lo Yorùbá, Yorùbá Nation. Mo pẹ̀lú àwọn tó dìbò, ọ̀pọ̀lọpọ̀ náà ló sọ. Ìyẹn nìkan dẹ̀kọ́ ni mo sọ̀rọ̀ lé lórí. Mo sọ̀rọ̀ nípa owó ẹyọ, mo sọ̀rọ̀ nípa igi ọ̀pẹ, mo dẹ̀ sọ̀rọ̀ nípa orí olókun tá à ń lò bọ̀. Tó bá tásìkò, ẹ máa dé gbogbo bẹ̀ yẹn. Èmi ò nítorí pé ká sọ̀rọ̀ kẹnu wa ya, tó ra fẹ́ sọ̀rọ̀ káwa kẹnu wa ya, mi ò ní. Àwọn àgbàlagbà tó jẹ́ ọlọ́gbọ́n, tó jẹ́ olóye, wọ́n ń tẹ̀lé mi. Mo lè má ní crowd léni, wàrà ò sí léni, wàrà máa wà lọ́la. Ẹ lè bu wa léni páṣọ kan là ń wọ̀, ẹ lè bu wa léni pé nugbó la wà léni. Tó bá tásìkò tọ́nà bá fẹ́ gbé wa jáde, ẹ máa lanu ẹ̀ nípàdé. Àwa máa ṣe bọ́lá wọn bá ṣe rán wa. Mo gbà pé mi ò ní nǹkan kan, ṣùgbọ́n mo lọ́lọ́run. Àwọn èèyàn lọ́n dẹ̀wà tọ́lọ́ yàn tì mí. Àsìkò ní gbogbo nǹkan. Mi ò wá sórí cyber space láti wá ṣe rival pẹ̀lú anybody. Àìní nǹkan kan wa náà, a mọ àwọn tọ́lọ́run ti lò wá fún, tọ́dẹ̀ ti dèèyàn nínú ayé. Àwọn òdẹ̀ ní sìrègùn tàbí ká lọ́ máa kanlẹ̀kùn wọn. Ọlọ́run lọ́ba tó ń dáni láre tó ń pẹ́. Ìtẹ́ èèyàn bá ṣe kì í pẹ́. Bíbélì ní sinmi lẹ́yìn ènìyàn, ẹni tí èémí rẹ̀ tó wà níhò imú rẹ̀, ó lè lọ at any time. Dáfídì ni mo dúpẹ́ Olúwa torí pé ó kọ́ mi ní ìjà, ó sì fún ohun ìjà tó lágbára ju ọjọ́ orí mi lọ fi kọ́ mi ní ohun ìjà. Ó ló jẹ́ kí òye kó yé mi ju àwọn akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ mi lọ. Dáfídì sọ bẹ́ẹ̀. Gbàtọ́ ọmọ yẹn náà máa sọ̀rọ̀ nínú ìwé òwe, Proverb, ó ní Olúwa, ó ní òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, ó lérè ńlá ni, is a great gain. Ó ló sàn ju ilé tó kún fún ọ̀pọ̀lọpọ̀ wàhálà ẹran, ọ̀pọ̀lọpọ̀ ẹran lọ́ra, ṣùgbọ́n kìkìdá ìjà, kìkìdá wàhálà, kìkìdá ariwo. Ó ní kàkà kí n sùn sínú ilé pẹ̀lú obìnrin tí ẹnu ẹ̀ ò bò, tí ọkọ ẹ̀ ò sí nílé, ó ní màá kúkú lọ sùn sórí àjà. Ọ̀rọ̀ wà ń bẹ̀. Ìtẹ́lọ́rùn nínú tọ́lọ́run bá ṣe fún yàn, èrè ńlá ni. Àìní ìtẹ́lọ́rùn òun ló da Yorùbá Nation, ló sọ ní tó dà lé ni. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣe tó fẹ́ ṣe. So struggle yìí, àwọn kan ti ń gbé bọ̀, àwọn kan ló gbé débi tí irú Mr. Adéyínká Grandson yẹn, kọ́lọ́run bá wa yọ wọ́n nínú wàhálà tó wà láìpẹ́ láì jìnnà. Bàbá ṣe ń gbàdúrà fún bàbá Tinubu pé kó má ṣe kígbà ẹ̀ má bàjẹ́. Ẹ̀yin tẹ́ òró ọ̀kan lẹ ò mọ̀ pẹ́ dá lórí ọ̀rọ̀ Tinubu o. Ohun táwọn Fúlàní plan láti ṣe kò dá o. Wọn ò dẹ̀ tí ì sinmi. Wọ́n dẹ̀ láwọn amí láàrin wa tó jẹ́ Yorùbá tí ò ń ṣe Fúlàní, táwọn náà ò fẹ́ kí nǹkan dáa fún Nàìjíríà, tí ò dẹ̀ fẹ́ kó dáa fọ́mọ Yorùbá. So a gbọ́dọ̀ dákẹ́ àdúrà. Iṣẹ́ ibi tó fẹ́ ṣe pọ̀. Pé wọ́n ti ẹ̀ dìbò yẹn successfully, kò sógun. Pé wọ́n ti ẹ̀ dìbò yẹn successfully, wọn nípa àwọn àmì kan lọ arrest bàbá Tinubu. Pé wọ́n ti ẹ̀ dìbò yẹn successfully, nǹkan ò dàrú, a ò gbúrò àgbá ìbọn àbí bọ́ǹbù ńjọ́ yẹn, àbí káwọn youth ya sí títì ńjọ́ kejì, kí gbogbo àdúgbò, kí gbogbo Nàìjíríà dóríkodò, káwọn Fúlàní bẹ̀rẹ̀ sí ní ṣe bọ́ ṣe fẹ́. Ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ṣẹ́ tó bá yẹ pàtíkù lọ gbé fún àbí Òbí lọ gbé fún, ṣọ́fẹ́ ṣojú nǹkan tí bàbá yìí ṣe lọ ni. Yorùbá, kí ló dé ta rí báyìí? Yorùbá, kí ló dé tá ń ṣe báyìí? À á fi ẹ̀tẹ̀ sílẹ̀, à á dẹ̀ máa pa làpálàpá. When shall we stop all this? Ṣèbí àwọn ẹgbẹ́ àgbà nílẹ̀ Yorùbá, àwọn ló bẹ̀rẹ̀ ẹgbẹ́ oríṣiríṣi. Mo wà pẹ̀lú Chief Imam, mo lórí ọ̀fẹ́ àti máa jókòó pẹ̀lú bàbá. Ẹ̀yin kan gbìyànjú láti lé wa ń bẹ, Ọlọ́run ò lé wa, Ọlọ́run tún fún wa láàyè ńlá ni. Bàbá Chief Imam sọ̀rọ̀ pé ẹgbẹ́ Yorùbá tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn sọ iye tó jẹ́ ń sìn bọ̀, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ní 27 ni. Nígbà tó yóò tí ì là báyìí, táriwo Yorùbá Nation ò tí ì dé báyìí, apá kan ní Yorùbá Nation wà, apá kan ní Oòduà Nation wà. Àìmọye àgbààgbà ẹgbẹ́ àgbà lóríṣiríṣi, yàtọ̀ sáfẹ́nifẹ́re, yàtọ̀ sí Àgbẹ̀kọ̀yà, àwọn ẹgbẹ́ wà lóríṣiríṣi lọ bẹ́ẹ̀ tí wọ́n ń sun ẹkún gidi pé ìgbà wo ni Yorùbá fẹ́ dépò àṣẹ, ìgbà wo lọ́kàn Yorùbá fẹ́ balẹ̀, ìgbà wo ni Yorùbá máa tó nísinmi. Kó tó di tí àwọn irú chief, irú Mr. Adéyínká Grandson gbé, kó tó di táwọn brother wa Kóìkí wá gbé. Ẹ̀ẹ́dẹ̀ pé láti gbà sí brother wa Adéyínká Grandson ti ní challenge tó ti dàbí pé wọ́n ti bọ̀dá yẹn mọ́lé àbí nǹkan, ẹ̀rí pé àtìgbà náà ni brother Kóìkí ti dìde.
Operation wọn fẹ́ jọra díẹ̀ nípa being confrontational, but ó tún yàtọ̀. Bọ̀ gbogbo eré tí Adéyínká Grandson sáńgbà yẹn lórí Oòduà Nation tó wá di Yorùbá Nation léni, ṣe mọ̀ pé kò sá lẹ́yìn bàbá Tinubu? Ibi tí mò ń bọ́rọ̀ bọ̀ nìyẹn. Kò sá lẹ́yìn bàbá Tinubu. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló jẹ́ tí bàbá Tinubu ò mọ̀ ń pa ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló sọ tí bàbá Tinubu ò rán. Bóyá yẹn lè pẹ̀lú nǹkan tí bàbá fi ní kó kọ́gbọ́n díẹ̀, but mo mọ̀ pé bàbá yẹn Ọlọ́run ṣe máa lò ó fún un. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, bọ̀dá yẹn ṣiṣẹ́ takuntakun. So kó tó di Yorùbá Nation, ó ti ń jẹ́ Oòduà Nation. Kódà as of 2021 gan, ó sì ń jẹ́ Oòduà Nation. Later lẹ́sẹ̀ṣẹ̀ sọ di Yorùbá Nation. Bọ̀ kó tó dìgbà yẹn, wáyé tẹ́ fi ẹ mọ̀ kí mo máa ń pariwo ń gbà yẹn, àwòtí ẹ̀ tí ìwà research tó yín gbà yẹn bọ̀, mo máa ń pariwo pé èmi ń gbọ́ nínú etí mi lọ́hùn pé ẹ má kó bá má jà sọ́lá, ẹ má kó bá bàbá, ẹ má kó bá Gbòho. Kí ló dé tó fi jẹ́ pé tẹ bá ti dé rally, ẹ máa ń gbàgbé gbogbo àwọn àgbààgbà tó ti ṣiṣẹ́ ṣáájú? Ẹ kàn máa pariwo bàbá tó ṣẹ̀ṣẹ̀ dìde, tíràwọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dìde, tó gu ẹ̀ ṣẹ̀ṣẹ̀ dìde. Ẹ pẹ̀ láwọn tó ṣi bàbá yìí lọ́nà bọ̀. Wọ́n ní gbẹ́nu sàn, wọ́n lẹ́nu mi ń rùn, wọ́n ní mò ń sọ̀rọ̀ jù, wọ́n lé mi ò sí láàrin àwọn. Mo dúpẹ́ mi ò sí láàrin, ṣùgbọ́n ọmọ Yorùbá ni mí. Mo dúpẹ́ mi ò sí láàrin, ṣùgbọ́n mo láwọn bàbá láàrin yín. Mo dúpẹ́ mi ò sí láàrin, ṣùgbọ́n mo láwọn ìyá láàrin yín, mo láwọn àǹtí gidi, àwọn bọ̀dá gidi láàrin yín. Wọ́n lè má pọ̀ torí wọ́n tí wọ́n ti kọ́lé yín, bó ṣe mẹ́ta kó ṣáà ti jẹ mọ́sà. Ṣùgbọ́n àwọn èèyàn kan bí ẹgbẹgbẹ̀rún ènìyàn wọ́n ń bẹ láàrin yín tọ́gba tèmi, tọ́dẹ̀ dó tèmi, tádẹjọ́ máa ṣàṣeyọrí lórí struggle yìí. Mo kàn wá bẹ̀bẹ̀ ni, ẹ jẹ́ kàlàáfíà jọba. Then ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ torí Muslim mission lẹ́sẹ̀ gbé Tinubu wọlé, Yorùbá kọ́ ló dìbò fún ẹ, Christianity kọ́ ló dìbò fún, ẹ yé sọ bẹ́ẹ̀ mọ́, ìsọkúsọ lẹ́ ń sọ sa o. Ọ̀pọ̀lọpọ̀ lè má dìbò fún bàbá yẹn, ṣóyè yín? Ọ̀pọ̀lọpọ̀ lè má dìbò fún, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn ẹ̀ tí wọ́n dẹ̀ dìbò. Bọ́ọ̀tì ẹ̀ tó nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run ẹlẹ́dàá bàbá yẹn ò sùn. Ah, bàbá lẹ́gbàá rè, dáàdi, ẹ káàbọ̀ sà. Àbáwọn kọ́ wẹ̀ máa try láti follow yín up. Ẹlẹ́dàá bàbá yẹn ò sùn. Ẹ wo bó ṣe pariwo lé, ẹ wo bó ṣe ṣe. Bàbá náà tún wá gbọ́n. Bàbá ti já tipẹ́tipẹ́. Ẹ já sòótọ́ fúnra wa o. Bàbá yẹn ti gbọ́n. Gbogbo nǹkan tó kó bá struggle Yorùbá, ẹ jẹ́ èmi máa sọ, a máa ń sọ̀rọ̀ tán, nǹkan tó wà nínú tí ò yẹ kó bọ́ ta. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ sọ pé àgbàlagbà làwọn lórí struggle yìí. Nǹkan tó wà inú ló kó ẹyẹ ń gbé, inú ló kó ẹṣin ń gbé. Nǹkan tó wà nínú tẹ́fẹ́ ṣe ẹ̀ ti sọ síta. Tinubu ò rí bẹ́ẹ̀. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ńlá lára bàbá yẹn nìyẹn. Ṣùgbọ́n ìlara àti àbòsí àti jẹkújẹ kò jẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ńlá lára bàbá yẹn. Bàbá yẹn ò kì í sọ̀rọ̀ tán. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní kí ló fẹ́ ṣe fáwọn youth? Bàbá yẹn dẹ̀ wo ogun ọba yìí. Ó ní I will recruit everybody to become soldier, they will go to soldier camp. Wọ́n làwọn da ogun wọn sí sójà. Àwọn èèyàn ní ẹwẹ́n tó fẹ́ ṣe president à nígbà. Àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn sọ gan, ó dẹ́rù bá àwọn èèyàn pé à ní jẹ́ kí bàbá yìí débẹ̀. Àṣé bàbá mọbi tó ń lọ. Ó ní you recruit 50 million youths and they become soldier. Bàbá yẹn mọ̀ nǹkan tó is a systematic man, is a man of logic, is a politician. Wọ́n ní kí làwọn èèyàn máa jẹ tó bá wọlé? Ó ní àgbàdo, ẹ̀wà, gàrí, àgbàdo, ẹ̀wà, gàrí, is it for ẹ̀bà? Bàbá yẹn mọ̀, bàbá yẹn ó mọ̀ ọ́ mọ̀. Bàbá lẹ́gbàá, ẹ ṣe tẹ jẹ́ mi sà, màá bá yín sọ̀rọ̀ tí n bá ṣe tán. Ẹ jọ̀ọ́, ẹ lè hi mi ní WhatsApp, torí mo lè má rí kíní ilé lọ gbé lọ, but màá fẹ́ bá yín sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín sà, mo fọlọ́run bẹ̀ yín sà, mo fi ẹlẹ́dàá bẹ̀ yín bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin má tún bá Queen Bee jà. Ẹ jọ̀ọ́, nítorí lè máa ṣẹlẹ̀, Queen Bee ò rán mi sí yín.
Mi ò bá wọn sọ̀rọ̀ rí, mi ò pè wọ́n rí. Ẹ̀ẹ̀kan ṣo ni mo ṣe mistake kan come across wọn lórí meeting kan pẹ̀lú àwọn kan nígbà yẹn. Àwọn èèyàn bàbá àgbò olóde ṣe ń gbà yẹn náà. So mi ò mọ̀, mo fọlọ́ bẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá tá à ń lépa àti bọ́lá ṣe ń gbà fún Yorùbá lọ lọ́wọ́lọ́wọ́. Àgbà ní nílẹ̀ Yorùbá, àwọn àtòfọ̀rọ̀ tọ̀ ní àtòrọ̀ sábà láti gbàmọ̀ràn ní. Èmi ń gbọ́ àwọn messages yín sà. Ẹ jọ á, ọ̀rọ̀ yẹn pọ̀, ẹ jù kò yẹn pọ̀ kálẹ̀ mi ní ṣe ni mo máa lọ yọ. But mo fáwọn tí yín kò ní fẹ́ kẹ́ yọ, inú wọn máa dùn bẹ́ẹ̀ ṣe sọ, but a fi gbogbo sọ́wọ́ Ọlọ́run. Mo ń padà bọ̀ lọ́dọ̀ yín sà. Bàbá yẹn da everybody, ó da ọpọlọ everybody wa rú. Èmi gan, àwọn nǹkan míì wà tí màá rí lójú àlá tí màá gbọ́ lóhùn báyìí, mi ní lè sọ síta pé ní bàbá tí mo ń wò yìí, ṣé òun ló fẹ́ ṣe tó tó yìí? But kí ni bàbá yìí wọlé fún? Ẹ wo ohun tó ti ń ṣe. Ẹ má jẹ́ kí n tàn yín. Ká tiẹ̀ sọ pé ṣe láti ẹ̀wá rí Yorùbá Nation gbà ni. Mélòó nínú wa, àbáwa náà kọ́ lẹ́sẹ̀ wá mí lẹ̀ yìí, mélòó nínú Yorùbá ló lè lọ challenge NNPC? Tabati ẹ̀rẹ́ni tó lọ, ṣé gbogbo wọn ló máa padà bọ̀? Mélòó nínú Yorùbá Nation struggle ló lè lọ challenge Emefiele? Tabati ẹ̀ pé lọ, àdúrà kan la máa gbà pé kọ́ ló ń já pé bọ̀. Ọ̀rọ̀ yìí kó máa yé àwọn tó lọ́gbọ́n láàrin wa o. Mélòó nínú wa ló lè ja ogun subsidy? Kí lẹ ọ̀pọ̀lọpọ̀ agan ni òmò tó ń jẹ́ subsidy, ká má parọ́. Èmi náà wà ń bẹ̀, ó ṣe ń yé mi ni, mi ò lè parọ́ fún yín, ará oko ni mí. A kò máa ń gbọ́ ẹ, let the matter be subsidized. A dẹ̀ mọ̀ pé ẹ kọ́ reduce ẹ, kọ́ manage nǹkan ló ń jẹ́ subsidy. But ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ subsidy of petrol, kí ni kò yọ. Bàbá yẹn ló ṣẹ̀ṣẹ̀ ṣí ọ̀pọ̀lọpọ̀ lójú pé à wọ́n ní pé kọ́ bá wa manage epo wa, ẹ pé kàkọ́ wa bá wa manage ẹ̀, ààbọ̀ tó ń bá wa manage ṣe lọ́tún ta lówó gọbọi sílùú bòmí tí ìyá dẹ̀ ń jẹ́ àwa lówó tó yẹ kó máa fi tọ́jú wa, wọn fi tọ́jú wa, wọ́n ṣẹ̀ ń jẹ́ oyé wa ni. Mélòó nínú Yorùbá láàrin ọ̀pọ̀lọpọ̀ tó pera wọn ní jagunjagun àbí warrior nílẹ̀ lórí Yorùbá struggle, mélòó ló lè lẹ́yìn kẹ́lómi fọ́ gíláàsì mọ́tò, kó lagi mọ́yàn, kó ṣàlómi fàṣẹ? Kí lọ́mọ ń pa pé subsidy remover? Bàbá yìí mọ bó ṣe ń tòlú, ó mọ ibi tó ń lọ. Ẹ wò ń sìn, bàbá yẹn tún ti ṣe electricity bill, ọlọ́tún ti pass ẹ̀. Ẹ jẹ́ ṣe sùúrù o, ọmọ Yorùbá. Ẹ jọ, ọmọ Yorùbá tó fẹ́ kàlàáfíà ìjọba yẹn ni mò ń bá sọ̀rọ̀. Èmi ò fi gbogbo ìgbà wá gbogbo èèyàn. Ẹ lọ follow ọ̀rọ̀ mi láti ilẹ̀, kò tí ì change. Ẹni tọ́lọ́ ó ní Olúwa ló pè mí, ló yàn mí wá, gbogbo àwọn àyànfẹ́ ló ṣe lógo. Wọ́n lè máa bínú, fi wọ́n sílẹ̀, let them say. Wọ́n lè máa pẹ̀gàn, fi wọ́n sílẹ̀, let them say. Wọ́n lè máa sọ̀sọ́kúsọ, ọmọ máa sọ pé ó gbọ́, let them say. Èmi ti gbóhùn Olúwa tó wí pé sáwà arákùnrin o, dìde nínú ọgbà àjàrà Olúwa rẹ̀, kó sì máa kọrin. Bàbá lẹ́gbàá yìí mò ń kọrin fún un torí mo rí pé láìka àwọn orin àwọn bàbá àgbà yẹn. Mélòó ló understand the fíìmù tó wà nílẹ̀ yìí? Ẹ wo bí bàbá yẹn ṣe ń play game yẹn, ẹ wo bó ṣe ń play ẹ̀. Kò ìpóṣù 2 tó wọlé o. Lóòótọ́ epo ṣì wọ́n, a mọ̀, a dẹ̀ ń bẹ Ọlọ́run kó jẹ́ kọ́lọ́n bá àdúrà lẹ̀ bọ̀. Mò ń gbọ́ program brother wa kan láìpẹ́, ọ̀kan lọ́mọ. Wọ́n ní ní Amẹ́ríkà, wọ́n ní lóòótọ́ ẹ lè délé epo kẹ́ẹ̀tò ẹ kì í queue, kò dẹ̀ sí pé yes, wọ́n fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ fi keg repo sí generator. Wàá wọlé epo, wàá repo ẹ̀, wàá lọ ni. Wọ́n ní but three point kíní kan dollar ní epo. Èló ní $1 ní Nàìjíríà? Is it not 700? Ló dà pé bàbá ṣe gbé wálẹ̀ sí bóyá bíi 500 bí nǹkan kan ní, tí n bá ṣe mistake. Wọ́n ló ti ń wálẹ̀ báyìí. So $3 ń gbà yẹn, one is almost 3,000, close to 3,000 per 1 litre. Ṣé ó sì le tó yẹn ni? Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó le tó yẹn lágbára Ọlọ́run, kára tó tù wá ní gbogbo àwọn tá a fẹ́ rí fúnlẹ̀ Yorùbá. Kí la fẹ́ fi pé ẹ ò fẹ́ ju olórí? Ẹni tọ́lọ́run ò bá pè lólórí, tó bá lóun fẹ́ ṣe olórí, ó máa para ẹ̀ ní. Dandan kọ́ ni ká ṣe olórí, má tọrẹ ẹ jẹ. Dandan kọ́ ni kó jẹ́ leader. O lè má jẹ́ leader, o lè jẹ́ second person, o lè jẹ́ third person, kó dẹ̀ máa yó kọ́kọ́ ẹ balẹ̀ ju leader lọ. Ògúnmọ́lá Kẹ́hìndé, thank you. Mo kí yín, Moruf Tijani. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ́ wà nílé o. Ẹ má bínú, it's not part of me kí n máa sábà digress tí n bá ń sọ̀rọ̀. Mo máa tún wà diverted ní, ẹ má bínú. Gbogbo yín ọkàn mi wà pẹ̀lú yín lẹ́yìn tó jẹ́ pé yes, ọkàn wa síra wa, Ọlọ́run mọ̀. Bàbá yẹn ti ọ ló ti pass. Èmi ò mọ̀ bóyá òótọ́ ni ò bọ̀, bí mo ṣe ń gbọ́, wọn ló ti pass electricity bill. Kí là ń bàjà fún? Ṣebí yóò bá ní ìgbà tó tiẹ̀ ti sú èmi nígbà tí mo ti rí kinní kan tí mo dẹ̀ pé kọmọrin ewédọ́gbọ́n Ó ní ká lọ Mẹ̀kọ, adẹ̀dẹ́ Mẹ̀kọ. Bàbá yẹn dẹ̀ ní, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ líle líle, ọ̀rọ̀ yẹn á dayọ̀, inú yẹn á dùn o. Thank you, Idris, Mr Idris àbí Mariam Idris àbí kí ni mo wò yìí. Wọ́n ní gbogbo yín pátápátá tẹ̀ ń pariwo Yorùbá Nation, ẹ lọ dákẹ́ jẹ́, torí pé kí ni? Tinubu fẹ́ dìbò, Tinubu dẹ̀ máa wọlé. Bọ̀tọ̀ bá ti gbé fún abẹ̀rẹ̀ padà nìyẹn. Tinubu kan máa join wa. Mo ní ẹ bàbá mi náà ti ń sọ kíní tipẹ́. Bàbá níbẹ̀ ni bàbá dẹ̀ rẹ́rìn sẹ́. Bàbá Ìmẹ̀kọ, bàbá Jẹ́gẹ́dẹ́, fídíò yẹn wà ní cyberspace, tẹ́ bá béèrè àbá yín wá jáde. Bàbá ní ẹ jẹ́ ká tiẹ̀ wo nǹkan tí Tinubu fẹ́ ṣe fún bí oṣù 3 àbóṣù 4 àbọ̀dún kan náà àbóṣù 6, kò ìpò oṣù kan náà o. Bàbá kan tó yí bàbá Ọbásanjọ́, ẹ̀wọ̀n pọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa ń bu pé kì í ṣe ọmọ Yorùbá. Èmi ò bá yín bu. Record tí mo ṣe fún bàbá Májàsọ́lá, mo dárúkọ Ọbásanjọ́, mo dárúkọ bàbá Tinubu, mo dárúkọ màmá Onítìrí, mo dárúkọ Ìbà Gani Adams. Èmi ò lẹ́nìkan lọ́ta tó bá ti jẹ́ Yorùbá ní ẹ̀, àfi tó bá wù ọmọ àlè tó ṣọmọ kọ, ó dẹ̀ kù sí ẹ lọ́wọ́, gbogbo ayé á rí ẹ. I will give you my number later. Now, bàbá ní ẹjẹ́ àwò kí ẹjẹ́ àwọn tó fẹ́ ṣe fún Tinubu náà. Ẹ wá, ẹ wá, ariwo, ẹjẹ́ dákẹ́ ariwo náà. Ẹ jẹ́ kí àwọn tó fẹ́ ṣe fún Tinubu ká tó mọ̀ nǹkan tá a tó máa ṣe. Àti gbáyé lèmi ti yọwọ́, àti gbáyé ni mo ti yọwọ́ mi. Ló fi jẹ́ pé Yorùbá program, security wa la dẹ̀ gbájúmọ́, security wa la gbájúmọ́, torí pé kí la fẹ́ máa jà fún gbà tọ́lọ́run ti gbèjà wa? Bọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, kí lolúwa rẹ̀ tún ń sáré ká fún? Ni mo ṣe ní fi mí lọ́kàn balẹ̀, ìlàyé jẹ́ kọ́rọ̀ mi kó yọjú o. Ọ̀rọ̀ wa ti yọrí sí dáadáa. Ẹ bá mi pariwo ẹ̀ fún bàbá mi lọ́tún lọ́sì, mi ò fẹ́ dárúkọ èèyàn. Ẹ já ohun tí Tinubu nísìnyí báyìí, wọ́n ní pé lẹ́yìn fuel subsidy, bàbá yìí ti tọ́, ó ti wọ àárín wọn nínú NNPC, ó ti ṣéǹjì gbogbo nǹkan tó ṣe síbẹ̀, ó ti wọ àárín àwọn. Mi ì fẹ́ máa sọ̀rọ̀ jù, ẹ̀yin náà máa kà á fúnra yín tó bá yá. Kò ìpóṣù kan o. Nǹkan tí gbogbo àwọn olórí president Nàìjíríà ò ṣe rí, bàbá yìí ṣe láàrin oṣù kan. Ṣèbí nǹkan tí Yorùbá ń jà fún náà nìyẹn, pé ìnira ẹ̀ pọ̀ wá ìtàfi. Ah, Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run ọba o, gbogbo iṣẹ́ burúkú táwọn ẹni bí ṣe sí wa nílẹ̀ Yorùbá, ìwọ tó bá wa bàjẹ́ di báyìí, bá wa bàjẹ́ tán o. Àṣàṣì kó padà sórí aláṣàṣì, ẹbọ kó padà sórí ẹlẹ́bọ, èpè kó padà sílé elépè, àránsí kó padà sí àárín àwọn aláránsí. Wọ́n ṣe wá níbi gidi nílẹ̀ Yorùbá pàmò bára wa jà. Wọ́n ṣe wá níbi gan. Ìjà tí ò ń ṣe tiwa àádẹ́gbé. Ngbà tó bẹ̀rẹ̀ ọ̀yọ́ struggle Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ wa táwọn pariwo Yorùbá Nation yóò mọ̀ kankan. Àwọn Àgbẹ̀kọ̀yà gan tó yẹ ká lọ bí, àwọn àgbààgbà ọlọ́dẹ gan tó yẹ ká lọ bèrè sórí lọ́wọ́ ẹ̀, ẹ ò mọ ibi tán wà. Ẹ kàn ń pariwo Yorùbá Nation, ẹ kàn ń ná flag kiri, ẹ̀ ń jó kiri. Ṣé overnight ló ń gba Yorùbá ni? Àbí ní ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ń ṣe talantolo lórí ọ̀rọ̀ Yorùbá struggle yìí? Káwá sọ pọ́sọ̀ bẹ̀rẹ̀ Yorùbá Nation, gọ́ọ̀mẹ̀ntì lásán ló máa dá problem lẹ̀. Bá ṣe fẹ́ government ara, bá ṣe fẹ́ govern ara wa, because kò tí ì sí paperwork yẹ rárá. Eléyà lóhun ti lágbájá, eléyà lóhun ti tẹ̀mẹ̀dò, eléyà lóhun lòun lè ṣe, eléyà lóhun ò gbà, eléyà lóhun lòun máa ṣe, eléyà lẹ́gbọ̀n ló máa ṣe, eléyà ní àyẹn tó máa ṣe òtí ẹ̀ tí sọ̀rọ̀ mọ́ wọn bí tọ́ wà. Ṣé yẹn la fẹ́ máa bá kiri? Àwọn Biafra àtọ́pọ̀lọpọ̀ yín dẹ̀ ń fi ọ̀rọ̀ wé tẹ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Mo máa ń sọ fún wa, ayàtọ̀ síra wa. Wọ́n dẹ̀ ti bá tiwọn débi, wọ́n ti bá débi gẹ́. Àwọn Yorùbá máa ń tra ẹ ò bá tí bàbá Ọbásanjọ́ náà wọ bẹ̀. Orí yẹn ṣe olóyè kan máa rí fóònù. Ẹ̀yin tẹ́ wà lókè òkun nìkan, tá bá fẹ́ bá yín sọ̀rọ̀, ṣe la máa lọ dúró sí phone booth. Ẹni tó bá yàjà ní fóònù, mo rántí pé ìgbà tí ìyá tèmi gbé fóònù wọlé ní sàbọ̀ ńgbà yẹn tó máa ń yí báyìí, ẹni tó bá fẹ́ bá family ẹ̀ sọ̀rọ̀ nílùú òyìnbó, ọ máa ń wá tò ní, ọ máa ń bọ ìyá mi bí ẹni pọ́ ọ̀rẹ́ṣù kékeré ni. Mummy, ṣé mummy wà nílé? Ẹ wọ́n lọ́ máa pè mí lé ní aago 7 ti kọjá, ẹ jọ kó tó lọ fi iṣẹ́ wọ́n, ẹ jọ wọ́n wá máa tò. Ó fẹ́ bá lóyìnbó sọ̀rọ̀, wọ́n á máa ti gan-an, hello, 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 ẹlòmíà máa dọ̀bálẹ̀ lórí fóònù. Ọbásanjọ́ bà tó débẹ̀, ó sọ yẹn fún wa. Tinubu tún ti débẹ̀ ń sìn, wọ́n ní wọ́n ti pass bill pé kí ni o, gbogbo ìlú, gbogbo ilé, ẹni tó bá lówó ẹ̀ lọ́wọ́ gan, ẹni tó bá lówó lọ́wọ́, ẹni tó bá lówó ẹ̀ lọ́wọ́, tó bá fẹ́ máa distribute electricity, wọ́n ní wọ́n ti pàṣẹ pé kó lọ ṣe. Kí la tún fẹ́? Tí iná bá ti wà, Iṣẹ́ máa yá. Àwọn tó ń lo fridge, àwọn tó ń lo freezer, àwọn tó ń lo telecommunication, àwọn tó ń lo television, àwọn tó ń lo rédíò, àwọn tó ń lo fóònù, nǹkan máa yá tíná bá ti wà. Kí ló dé tà ń ṣe báyìí? Mo fọlọ́run bẹ̀ yín, mo fi ẹ̀yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Mi ò lè máa kà, mi ò kí ń ṣe ẹni tó ń sìnrègùn. Téèyàn bá tì mí lògiri, mi ò kí ń sọ̀rọ̀. Ẹ gbọ́, èmi pẹ̀lú ẹ̀ àwọn èèyàn tó fi nǹkan lálẹ̀ lórí struggle pé kí Yorùbá débi àṣẹ. Nǹkan tí mo fi sílẹ̀, mi ò tí ì recover. Ọlọ́run ọba nìkan ṣo lẹ́lẹ́rìí mi. Ẹni tó bá fẹ́ kó dáa kò ní dúró kó bàjẹ́. Ibi tó yẹ ká gbé kọ́ la gbé, n tó yẹ ká jẹ kọ́ la ń jẹ, a ò sùn bó ṣe yẹ ká sùn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe wá táwọn lè máa complain. Bẹ́ẹ̀ kẹ̀, a ò tètè mọ̀ pé àwọn kan ń bẹ láàrin wa, wọn ò fẹ́ kí nǹkan dáa. Àwọn náà ń pe Yorùbá Nation, Yorùbá Nation. Àfìgbàtà tó dọ́dọ̀ àwọn àgbààgbà ló tó yé wa pé ah, ojú ayé rèé, báyìí láyé ṣe rí tẹ́ fi ń jobi lọ́jà ẹdẹ. Wọ́n gbàgbé pé olè tó kanra wò ó ń bọ̀ wá kanra ẹdẹ. Òjò ó ń payọ̀, inú òrì ń dùn. Òrí gbàgbé wípé tójò bá dá tó ṣanyọ̀ tán, òòrùn padà bọ̀ wá láwọn mọ́lẹ̀. Kí ló dé tá ò lè fi ìmọ̀ ṣọ̀kan? Kí ló dé tá ò lè forgive ara wa? Èmi ni mo fẹ́ débẹ̀, èmi mo fẹ́ débẹ̀. Níbo ló fẹ́ dé? Ṣó lọ́pọlọ tó fẹ́ fi ṣe ni? Ta ló lọ́pọlọ ẹ̀ láàrin wa? Gbogbo wa kàn struggle ni. Ẹ fà wọn tó lọ́pọlọ lẹ̀ náà. Ṣé ẹni tí ìlú bá máa da, orí ló ti máa bẹ̀rẹ̀. Tí ẹja bá máa da, àwọn bàbá jẹ́ kó yé wa pé láyé ìgbà kan, tí ẹja bá fẹ́ da, orí ni wọ́n máa ń wò lọ́jà. Tẹ́ja bá ti bàjẹ́, orí làwọn ìyá wa máa wò. Wọ́n ní pé bí mo ṣe gbọ́, mi ò mọ̀, ẹ̀yin àgbààgbà bá mi yẹ̀ wò. Wọ́n ní pé àtọ̀tún àtòsì nílẹ̀ Yorùbá nígbà kan, wọ́n sọ wípé, wọ́n wípé ni o, wọ́n ní kò tí sẹ́ni tó lídìí rí, páwọn tó jọmọ Yorùbá bí kò fi wọ́n ṣe fìdí ẹ́, bí kò máa dictate wọn pé àfẹ́ ẹni tó gbà láàyè pé apá kan Yorùbá, apá kan Ìgbò ni. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù torí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ lọ́pọlọ díẹ̀, ẹ máa ń dọ́gbọ́n wò mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a máa yé yín. Ah, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ta lẹ́ni tí wọ́n sọ wípé kó ní stroke, wọ́n ti parí iṣẹ́ ẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, ẹbọ kó padà sórí ẹlẹ́bọ, èpè kó padà sórí elépè, àránsí kó padà sórí aláránsí, àṣàsí kó padà sórí alásàsí. Ẹnìkan tó dẹ̀ fẹ́ràn jù ló ṣiṣẹ́ yìí, ṣùgbọ́n iṣẹ́ náà ò ní gbérí, kò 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 ní gbérí. Ogun stroke yẹn ò ní gbérí. Ta lẹni tó ní kó ní stroke, kó paralyze, wọ́n fẹ́ ó ti affect ẹsẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí. Mo gbà á ládùúrà, àánú Ọlọ́run máa wá ẹ rí, ó máa bọ́ ń bẹ̀. Ìdẹ́kùn tí wọ́n dẹ sílẹ̀ ó máa padà, àwọn ọlọ́mọ máa já sí tó bá ti jáwọ́. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, bàbá yẹn ló jẹ́ ká máa lo fóònù. Yàtọ̀ sí yẹn, àwọn MTN tó àwọn MTN fóònù tèmi kọ́kọ́ lò, sísà kan ló rà fún mi. Lágbọ́ Ọlọ́run, ara ò ní ní sísá yẹn ibikíbi tó bá wà báyìí. Ó ra fóònù yẹn ní 29,000. Síìmù MTN tí wọ́n fún mi, 14,000 lèmi fi gbá tèmi. Àwọn kan láwọn ra tí 130, 14,000 lèmi fi páàkì ẹ̀. À ń ṣí báyìí ni, à ń ṣí, à ń pàdé, à ń ṣí, à ń pàdé. À ń lo káàdì 1 minute nígbà yẹn, ₦100 ni. Lẹ́yìn tó bá ti flash, tó bá wọn bóyá máa flash dáadáa, tó bá fi lè gbé fóònù ẹ báyìí, owó laná nìyẹn, owó tán nìyẹn nígbà yẹn lọ́hùn. Ìgbà tó yá, àwọn Glo wọlé, àwọn Etisalat, àwọn Airtel. I'm very glad to hear you, sir, pé ẹ̀yin náà ẹ̀ kì í ṣe Yorùbá Nation blogger, you are general. Èmi náà rí nínú wa yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jẹ́ ká wá nǹkan tá lè ṣe. Gbogbo àwọn tó yẹ pé a ò kì í ṣe Yorùbá Nation blogger, tó yẹ pé a wà general fúnlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Kì í ṣe àwọn tó yẹ pé wọ́n, ẹ má bínú kí mi ò fẹ́ sọ̀rọ̀ burúkú. Wọ́n dẹ̀ wá gbogbo ẹ̀ kókókó, àfìgbà tó fọ́. Àmọ́ yín náà, àmọ́ àwọn tó fọ́. Tẹ bá gbà mí láàyè, máa dárúkọ wọn, ṣùgbọ́n ṣá, ẹni tó bá fẹ́ kó dáa, ó ní bó ṣe ń gbé. Ìgbòho kì í ṣèyàn kéèyàn, Ìgbòho kì í ṣèyàn burúkú.
Àwọn tó yígbò ká torí nǹkan tó fẹ́ jẹ, àwọn ló fẹ́ sọ̀gbọ́ olórúkọ burúkú ló fi ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu nínú àwọn ọmọ Onítìrí pé ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ̀ náà? Bá ojú Ìgbòho jẹ́. Mo ní mi ò lè bójú ẹ̀ jẹ́. Ṣùgbọ́n ló ti sọ̀rọ̀ sí ẹ, ẹ ọ sọ̀rọ̀ sí mi, ẹ̀gbọ́n mi ni. Tó bá jẹ́ bàbá mi ńkọ́? Mo gbà fọlọ́run. Àtìgbà yẹn gan mi ò lè pè wọ́n. Ẹ̀ẹ̀kan tí mo tún ṣe mistake, bóyá mo pè wọ́n àbí mo send wọn ní voice note, mo máa ń gbọ̀n ni. Wọn kì í ṣe Ọlọ́run o, but ah, ṣó easy ṣá? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe easy ni? Ẹ̀sọ́ mi dọ̀tá gbòó torí tẹ́yìn fẹ́ jẹ. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yẹn, lóòótọ́ Ọlọ́run ti bá ṣẹ́ yín jẹ́ o. Tí ò bá yé yín, Ọlọ́run ti padà lo Mr Wisdom. But nísìnyí máa ṣọ́ra mi ní sáré máa pe bàbá yẹn ní àwọn mi ìdẹ̀ ní máa kóyàn girigiri à ń lọ kí Ìgbòho láyé àbí àwọn ayọ̀ afọ́tò. Mo sì máa lo fọ́tò wọn kò yíyá torí mo mọ̀ pé wọ́n máa bọ́ ń bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ tì wọ́n sí tẹ́ni máa jó lọ mò ń wẹ̀ yẹn tẹ́ ń ṣe ẹ̀sà torí owó tẹ̀yìn ń gbà lọ́wọ́ àwọn diaspora, lágbára Ọlọ́run ẹ gbèrè yín. Mi ò ní fẹ́ nu mi sọ̀sọ́kùsọ. Mo wish pé jẹ́ bàbá lẹ́gbàá ló ń sọ̀rọ̀ yìí. Àwọn kan wà ní Yorùbá struggle yẹn tó lè ṣe, but wọn ò fún wọn lọ́rọ̀ sọ. Àwọn aláriwo ló pọ̀ jù, wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe lọ́fọ̀ọ́ká ọ̀fọ̀ọ́ká ni bí iná wẹ́dà. Àwa tá a tún wá dọ́gbọ́n ara wa, tá a tún sáré sọ̀tún, tá a tún sáré sósì, wọn láà kì í ṣara wọn. Bóyá ilẹ̀ máa sọ fún mi pé mi kì í ṣe Yorùbá. Ìpàdé dìgbà yẹn náà. Ọlọ́run mi tí ò ní lé ẹ kó tó mú ẹ, ọba tí ò jáde ńlé tíṣẹ̀ ìyanu ń lọ nígboro, ọba dákẹ́dájọ́. Mo bẹ̀ gbogbo Yorùbá nation pátápátá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Tinubu for now. Tinubu ò bá wa jà. Bàbá sì fi máa mú sọ̀rọ̀ kanjọ́ kan, bàbá sì fi máa mú ní níjọ́ tá a ti ń ṣe Yorùbá nation káàkiri, ṣé Tinubu jáde rí kó sọ fún yín pé kẹ́ stop ẹ̀? Ṣe é gbọ́ rí? Ìwọ́n lè fi Ògún ẹ̀ búra, àbí kó fi Ṣàngó búra, àbí kó lọ búra níwájú ọba ló ayé pé Tinubu sọ fún wa pé kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá nation. Àwọn kan ní ẹgbà tó ti wọlé tó sọ bẹ́ẹ̀, ó lè sọ bẹ́ẹ̀, but ẹ wo iṣẹ́ tó ń ṣe. Inú lọ́lọ́run máa ń wò, kì í ṣe ojú. Ẹ wo iṣẹ́ tó ń ṣe nísìnyí báyìí sí, wọ́n tún ti ń pàṣẹ bill kan lẹ́kọ̀ọ́. Wọ́n tún ti ń pàṣẹ bill kan lẹ́kọ̀ọ́. Àníṣe Yorùbá ló kàn. Kí ló ń ṣe yín náà? Ẹ tẹríba, gbogbo igi ló ń tẹríba fún fẹ́wúro. Ẹ tẹríba. Táyà bá ti fẹ́ nígbó tí gbó ti jù á pa lọ́lọ́, èyí tí ò bá ti pa lọ́lọ́, wọ́n máa wo ti gbòǹgbò tí gbòǹgbò. Àwọn alálẹ̀ Yorùbá ti dé, ẹ tẹríba. Kí ló ń ṣe yín náà? Yorùbá ló kàn. Ẹ má worry, latest record ń bọ̀. Àkóyí Tinubu, Tinubu, Yorùbá ló kàn. Ẹ̀wẹ́ ni táyé sọ pé kò lè pàgọ́ o, ó ti kọ́lé alárinrin. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run mi o, aláwùrà bí ọba wa. Ẹ má worry, ó ń bọ̀, ẹ má gbọ́. Mo kàn fọlọ́run, mo fi Ọlọ́run bẹ Ọlọ́run, mo forúkọ Ọlọ́run bẹ Ọlọ́run wípé ṣé wọn kí mo sọ pé kì í ṣe pé kò ní sí ìdìbò, ṣùgbọ́n ẹ̀yìn ìdìbò ní kẹ́ ẹ wò. Ẹ̀yìn ìdìbò sì ń dá a lọ, ṣùgbọ́n ṣé àwọn kan ti dúró síwájú o. Wọ́n plan kínní yẹn tó fi máa pósù kẹta, sóṣù kẹrin, sóṣù karùn-ún, sóṣù kẹfà torí bàbá yẹn, ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà wọ́n láàyè. Wọ́n fẹ́ dọwọ́ rú. Ọ̀rọ̀ yẹn ti jáde. Màmá ní Bọ́lájí, you are welcome. Ọ̀rọ̀ yẹn ti jáde. Ẹ rí fídíò yẹn náà. Màmá ní Bọ́lájí, mo rí tẹ sọ̀rọ̀ ńjọ́ yẹn tí message yẹn jáde wípé ẹni tó bá wọlé ẹ ò fẹ́ gbé fún, bó ṣòbí gan ẹ ò ní gbé fún, torí pé Fúlàní lẹ fẹ́ kó wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní dìbò, ẹ̀yin politician, ẹ gbọ́, tẹ́ ẹ bá try ẹ̀, Yorùbá youth ò ní gbà. Ọlọ́ndẹ̀ yọ wọ́n, ọlọ́ndẹ̀ yọ wọ́n tó kọjá ayé wọn. Ṣẹ́ni gbogbo ẹjọ́ tó ń ṣe káàkiri yẹn, ẹkùn àgbo kan mì ní kò ní já. Ohun tó bá fi sọ pé yes, wọ́n sọ pé yes, wọ́n yọ Tinubu lé ní láàrin ọ̀sẹ̀ kan. Ẹ máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Yorùbá nation. Ìgbà yẹn lè máa tó rí Ọlọ́run. Ẹ ò mọ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú sí Tinubu, ẹ ò mọ Ọlọ́run. Ara yín àtàpọ̀ yín lẹ mọ̀. Mi ò dẹ̀ ní jẹ́ kẹ́ tì mí sọ̀rọ̀ mọ́, mi ní jẹ́ kẹ́ tì mí sọ̀rọ̀ mọ́, torí ẹ kò sí kéèyàn gbàwẹ̀ bí ẹni máa kú kó ní ọ̀sà lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lórí, kó dẹ̀ gbóhùn, kó dẹ̀ sọ vision fún wọn, kó dẹ̀ ṣe. Ìjọ tó bá ní mistake kékeré, wọ́n á kàn mọ́gi ni. Kí lèèyàn ya kúkú lo time rẹ̀ fáwọn tiẹ̀ fún, kó fi ṣàdúrà pẹ̀lú àwọn tó máa ṣàánú ẹ̀. Ẹ wá wẹni tọ́mọ aráyé sọ pé kò lè pàgọ́ o, ó ti kọ́lé alárinrin.
Ẹ wá woṣẹ́ Ọlọ́run mi o, aláwùrà bí ọba wa. Ayé ṣe kí ni wọ́n ta Jósẹ́fù, àmọ́ àbálọ àbábọ̀ ṣẹ́ o, gbogbo wọn ló dọ̀bálẹ̀ o. Ẹ̀wẹ̀ ni táráyé sọ pé kò lè pàgọ́ o, ó ti kọ́lé alárinrin o. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run mi o, aláwùrà bí ọba wa. Ó ń bọ̀, ó máa bà yín bí òkò, ẹ̀yin ọ̀tá òótọ́. Tẹ bá ti ní tẹ fẹ́ jẹ, tẹ bá rọmọ ìyá yín tó fẹ́ wọ kòtò, kàkà kẹ́ pé àkòtò wà ń bẹ̀ bọ̀, torí nǹkan tẹ́yin fẹ́ jẹ yẹn, ẹni máa lọ ọ̀nà nìyẹn. Tó bá ti wá wọ kòtò, ẹ wá máa ní ẹ èmi ní tiẹ̀, mo wà pẹ̀lú ẹ, má wọrí, wà ń bẹ̀. Ẹni tó wà nù kòtò ara ní nà ó, ṣé wọ́n gbàdúrà rú ẹ̀? The worst thing tẹ́ lè ṣe fún Ìgbòho ń sìn ni pé kẹtù ní pé kí Ìgbòho lọ kọlu Tinubu, àbí kí Ìgbòho tó wá sọ̀rọ̀ òdì sí Tinubu. Ọlọ́run á bí yín. Bàbá Májàsọ́lá, tẹ bá rí program yẹn, má dá wọn lóhùn o. Ẹ ti try best yín, ẹ ti try best yín. Àwọn tó bá lẹ̀ try, káwọn náà bọ́ ta, kọ́ lọ bẹ̀rẹ̀ movement tiwọn. Oníkálukú wa la ní movement lórí ọ̀rọ̀ Yorùbá, káwọn náà lọ gbé tiwọn kalẹ̀ kárí. Tẹ bá lẹ̀ ṣe mọ́lẹ̀ ní pé ókè, ẹ̀yin náà gbà fún Tinubu, kí Tinubu máa bájọba lọ, a ò ní bú yín. Ẹni tó bá bú yín, a máa pè pa lórí social media ni. Èmi ò kọ́ yín ní nǹkan ẹ máa ṣe o, àgbàlagbà ní o, ẹyọ ẹyọ ọ̀dọ̀ yín nìkún wà o. But mo kàn ń sọ̀rọ̀ lé nǹkan tí brother mi sọ, Mr Wisdom, pé ẹni tó bá sọ wípé ní tí Ìgbòho ṣe kò tó, kóun náà lọ gbé ẹ̀gbọ́n ẹ̀ wá. Bàbá Tinubu ni ẹni tó ń pè ní amọ̀ọ́mọ̀ ṣe gànìgànì, owó ṣòkòtò dẹnu ẹ̀ kodò, ó mọ ibi tó ń lọ, ó mọ nǹkan tó ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní kò ní débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ sọ pé kí ni kò lè ṣeé ṣe. Wọ́n pariwo pé ká sọ bẹ́ẹ̀, but èmi ò dáhùn. Mo mọ tí mo sọ o. Ngbà tá a dẹ̀ rí àwọn ọwọ́ tí ò da, a pariwo pé ẹni tó bá sọ wípé kí ni yóò ní ṣeé ṣe, Olúwa ṣe kí ni o, káwọn kó ńlẹ̀. Tó bá yẹ pé bàbá Tinubu ò ní jẹ́ kó ṣeé ṣe ni, Ọlọ́run á ti ka kó ńlẹ̀. Bọ̀ torí pé Ọlọ́run ń wonú, ọ̀pọ̀lọpọ̀ yín ń wojú. Ṣèbí bàbá yẹn náà ló wà láyé sí ìrìn ẹ̀ tó wá yá sí. Èmi ò ní dìtẹ̀ mẹ́ni tọ́lọ́run ò dìtẹ̀. Mi ò nítorí ẹni tọ́lọ́run ò dìtẹ̀, mi nítorí ẹ̀já taari, mi nítorí ẹ̀kúnlẹ̀, mi nítorí ẹ̀ gbọ́n rí. Bó gbọ́n rí dọ̀la, irọ́ ló pa. Kó lọ mú ìwo tó gùn tó wọ́ báyìí, ìwo tó ju ti màálù lọ, kó lọ kó ọṣẹ sínú ẹ̀, kó kó gbogbo ẹ̀ sísàlẹ̀, kó ṣépè dọ̀la, kò ní gbà. Kí ló ń jó oògùn? Àṣẹ inú ni. Kí ló ń jẹ́ àṣẹ inú? Òótọ́ inú ni. Kí ló ń jó òótọ́ inú? Àwọn làwọn mùsùlùmí pè ní mọ́nì, ìgbàfọ́lọ́wọn ọba nìsinmi orí ni. Ẹnìkan babaláwo, ẹnìkan onífá, ẹnìkan oníṣègùn, orí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó rí bá dá ni, ẹni tí àyànmọ́ ẹ̀, ẹni tí ìpín ẹ̀ bá gbabẹ̀ ni. Ẹ lọ kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ kó kọ́là, irọ́ ló ń pa mọ́ Tinubu. Mo dẹ̀ fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo fàsìkò yìí bẹ̀ yín, mo fàsìkò yìí bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má sùn. Wọ́n láwọn kan fẹ́ wá gbalẹ̀ Yorùbá, wọ́n lọ́ fẹ́ lòjọba tó wà lórí orí oyè. Àwa dẹ̀ sọ pé rọ́ ni, kò lè possible. Wọ́n ní àwọn Muslim nation, nǹkan tó ń sọ nìyẹn. Wọ́n ní Muslim nation ló gbé Tinubu débẹ̀, àwọn dẹ̀ máa claim mandate. Mandate wọlé tún fẹ́ claim? Ẹ má dá nǹkan tẹ́ ò lè parí lẹ̀. Àwọn olóòṣà tó bọ́ síta yàn yẹn tí wọ́n rúbọ ńkọ́? Pastor Káyọ̀dé Williams tó dọ̀bálẹ̀, tó sunkún sọ́nà lọ́rùn, tó pariwo, tó ké, tí ò wo gbogbo insult táyé máa sọ sí pé ẹ máa wo pásítọ̀ oníjẹkújẹ tó tún lọ ń gbàdúrà fún Tinubu. Ó dọ̀bálẹ̀ láàrin àwọn èrò báyìí ni, pẹ̀lú fìlà bíṣọ̀bù ẹ̀ ló fi ké pé Olúwa, rántí pé gbà tóun rántí nǹkan tóun ń ṣe tẹ́lẹ̀ kó tó fi ọwọ́ agbára gbà òun, òun ò fẹ́ gbà òun dẹ lẹ́wọ̀n, òun tún dẹ́wọ̀n rádaràda tó ń ṣe lẹ́wọ̀n, tọkùnrin bọ́kùnrin sùn, òun ò bá wọn ṣe. Ah, ó bá wo májẹ̀mú yìí, jọ̀ọ́ rébi ìdánù, jẹ́ kí Tinubu débẹ̀. Ṣé Muslim nation ni bàbá yẹn náà? Àbí bàbá tíbẹ̀ tán tó ti kọ́kọ́ ń pariwo Yorùbá nation, Yorùbá nation, tó ti ń sọ̀rọ̀ Yorùbá, tó dẹ̀ dòjijì tó ní Tinubu ní àwọn dẹ̀ rí báyìí? Àwọn kan mọ ọkàn Ọlọ́run, àwọn kan mọ ìwà Ọlọ́run, àwọn kan mọ ìṣe Ọlọ́run. Àwọn tó mọ ọkàn Ọlọ́run nìkan ṣo ló pass. Tó wá lọ dúró de ìṣe Ọlọ́run, bóyá ṣe lánàá olúfẹ́ ṣe bẹ́ẹ̀ lé ní ó ṣe mistake. Wọ́n ní tèmi òjò tàná ló mú babaláwo dáfá ọ̀rọ̀ ọ̀run kó máa yé ẹ̀yìn àgbà. Ọkàn Ọlọ́run nìkan ni tó bá ti ṣe nǹkan, tó bá ti múfù ọkàn Ọlọ́run, ó parí.
Ọkàn Ọlọ́run, ọkàn Ọlọ́run òun ló jà jù. Bóyá pàtí gbogbo yín ń bàjà, tẹ́ ń bàjà, tẹ́ ń bàjà, òun náà sọ pé kí ló dé tí gbogbo àwọn èèyàn wá wá ṣígun lémi tó yìí? Ọlọ́run, kí ni mo ṣe? Bóyá ó ti ronú pìwàdà. Ìbá má ṣe kó ronú pìwàdà ni, bàbá yẹn ò tí ì póṣù 2. Ẹ wo àrà tó ti dá. Ẹni tó fìyàwó jẹ wá cashless, cashless yẹn, owó mi tó gbé lọ, ó fẹ́ súnmọ́ 80,000. Màá gba owó báyìí, wọ́n á ní decline. Màá dẹ̀ délé, wọ́n ti yọ lákàntì ní mímọ́ bí tí mo fẹ́ wá sí. Wọ́n ní lọ báǹkì, màá dé báǹkì, wọn ò ní sílẹ̀kùn fún wa. Báǹkì jẹ́ tiẹ̀, àwọn POS jẹ́ tiwọn. Ebi pa bastard sí wa lára. Bàbá kan ké báyìí ní báǹkì ni, bàbá yẹn ń ké ni pé, "Ah, oh, my money is here. I work for my money. Ebi pa mí, mi ò rówó, mo fẹ́ rògùn o, mo fẹ́ rògùn o, mo fẹ́ rògùn o." Bàbá yẹn ní òun fẹ́ rògùn, kọ́ fún un lówó òun, wọn ò dá lóhùn. Ẹ wọ ọ̀nà tọ́lọ́run wá gbà ń ṣèdájọ́ àwọn tó ṣiṣẹ́ yẹn. Tó bá pé Yorùbá Nation ló bọ́ sí power ni ló ṣeé ṣe ni, ṣé ó possible kọ́ ní màá yẹn mú easily bẹ́ẹ̀ yẹn? Ẹ mọ iye ẹ̀jẹ̀ tó máa sùn. So Ọlọ́run mọ nǹkan tó ń ṣe o, ẹ sì fi bàbá ilẹ̀. Mo ní ìyá kan tí mo like dáadáa, mo máa ń gbọ́ message wọn. Àjọ pàdé àtijọ́ lórí òkè lọ gbàdúrà pé kí Yorùbá lè liberate, kí Yorùbá dá kí nìkan kí nìkan rí. Gbà tí mo gbọ́ nǹkan tí màmá ń sọ, mo ní, "Màmá, ẹ tún ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ má tún sọ̀rọ̀ báyìí, ẹ má tún sọ̀rọ̀ báyìí. Ẹ jẹ́ má ìpè mí báyìí o." Gbogbo ẹ̀yin tẹ́ ń send message sí mi pé kí n padà ń bẹ̀, kò sí nǹkan kan tó ń jẹ́ Tinubu kí nìkan. Ẹ lè, ẹ kì í sọ Ọlọ́run o, ẹ kì í sọ Ọlọ́run o. Èmi ò wàásù Tinubu o, èmi wàásù ọ̀rọ̀ Yorùbá o. Bó ṣe máa rọ̀ wá lọ́rùn ní Yorùbá lèmi wá after o. Mi ò dúró tọ̀rọ̀ Kírísítẹ́nì o, mi ò dúró tọ̀rọ̀ Muslim o, mi ò dẹ̀ dúró tọ̀rọ̀ ológun àbóníṣẹ̀ṣẹ̀dé o. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló bá mi o. Bó jẹ́ olórin, bó jẹ́ àfà, bó jẹ́ wòlíì, bó jẹ́ onítíátà, bó jẹ́ aláwo, bó jẹ́ mùsùlùmí, bó jẹ́ Kìrìsìtẹ́nì, bó jẹ́ pásítọ̀, ó jẹ́ CAC, ó jẹ́ Sẹ̀lẹ̀, ó jẹ́ kérúbù, ó jẹ́ Methodist, ó jẹ́ Anglican, ó jẹ́ Winners, ó jẹ́ Baptist, ó jẹ́ anything, Presbyterian, be Redeem, whatever, Baptist, Deeper Life, Islamiyat, Tijaniyat, Korib, Teblik, Sumura, ìtòlè nǹkó jẹ́, tó bá ti jọmọ Yorùbá, we are going together. But tí n bá ti rí pé ìgbésẹ̀ tiẹ̀ tó ń gbé ó tako nǹkan tó jẹ́ ọmọlúwàbí Yorùbá, ò rí mi mọ́. Àkọ́ máa wọra wa, máa rẹ́rìn síra báyìí ni mo ti jìnnà sí ẹ. Olúwa ló ń gbé mi dìde fún ìran Yorùbá. Ó dẹ̀ ní báwọn bàbá wa ṣe ń ṣe nígbà ìwáṣẹ̀ yẹn ló ní kémi wò. So tẹ́ wá rí pé nǹkan tẹ́ ń ṣe ń sìn ṣe modern thing lẹ́yìn ṣe ń sìn, tí mi ò bá tẹ̀lé yín, ẹ yé bá mi jà sí, ẹ yé bá mi jà sí. Bó ṣe bẹ́ẹ̀ ṣe mọ tí yín wù níwà nìyẹn, bẹ́ẹ̀ mi ṣe mọ tèmi wù níwà ni mo ṣe ń wù. Gbogbo àwọn tó ní ẹ Muslim nation ní ló gbé Tinubu débẹ̀, àwọn ṣe nìkan yẹn, you are a selfish leader, you are a selfish religious leader. That's the first Nigerian president tó pass, ó ti break record. Ẹlòmíì wà bẹ̀ fọdún 8 kò ṣe. Kí lẹ tún fẹ́? Ẹ ti ẹ̀já dúpẹ́ pé ah, lọ́jọ́ election yẹn, ogun ò bẹ́ sílẹ̀, orí ò bẹ̀rẹ̀ sí ní roll, wọn ò bẹ̀rẹ̀ sí ní sun léńjọ́ kejì. Ah, ẹ̀yin èèyàn, tọ́lọ́run bá bọ́ sílẹ̀ látòkè, tó bá lóun wá ṣe àánú ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kan ní àárín àwa Yorùbá yìí, ẹ lè mórí fún, ẹ lè mórí fún. Ìjọba tó wà ń bẹ̀ yìí, Yorùbá ló wá favour. Take it or leave it. Tó bá dẹ̀ gbìyànjú láti bà nǹkan tó ń ṣe jẹ́, tàbí ló fẹ́ lo tactics politics àbí ṣe nǹkan kan, Yorùbá Nation á jáde tán, èrò á bá onílé àbàlejò. Ẹ kọ́ sílẹ̀. Ṣèbẹ́ sọ pé wọ́n dé National Assembly ìjọ kan, wọ́n ń ka ìṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀-èdè wa, wọ́n ń kọ́ fún yín. Ẹ rò péré ni, ẹ ò mọ nǹkan kan. Wọn ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Gbogbo àwọn bàtẹ ní wọn ò jáde, ẹ̀rí tó máa jáde. Gbogbo àwọn olóṣèlú tẹ tí wọn ò sọ̀rọ̀, ẹ̀rí tó máa wọ́n á jáde tán. Ẹ̀yin tẹ́ ò prepare, tẹ́ sọ pé ẹ fẹ́ jagun, ẹ fẹ́ ṣe kinní kan, ẹ prepare, owó lẹ́kàn lé. Mo fàsìkò yìí gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àtẹ̀yin tẹ́ kì í ṣe olólùfẹ́ mi, àtẹ̀yin tẹ́ ṣe ń padà bọ̀ wá dé olólùfẹ́ mi. Tó bá ti jẹ́ pórí òótọ́ lájọ wà, lágbára Ọlọ́run, a máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà. Ẹ gbọ́ o, ìyà tó ń jẹ ẹṣin kì í ṣe àjẹpá, bẹ́ẹ̀ ni kì í ṣe àjẹgbé. Òṣì tó ń ta ọmọ ọba àtàlà ní o. Òṣì tó ń ta ọmọ ọba àtàlà ní o. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, ọmọ Yorùbá, ohun tó ní sọ fún yín lọ́sàn-án yìí nìyẹn. Ìyà tó ń jẹ ẹṣin kì í ṣe àjẹpá.
Ìyà tó ń jẹ ẹṣin kì í ṣe àjẹpá, bẹ́ẹ̀ ni kì í ṣe àjẹgbé. Ẹ gbọ́ o, òṣì tó ń ta ọmọ ọba àtàlà ní o. Lẹ́ẹ̀kan sí, wọ́n ní kí n sọ fún yín bẹ́ẹ̀, ìyà tó ń jẹ ẹṣin kì í ṣe àjẹpá, bẹ́ẹ̀ ni kì í ṣe àjẹgbé. Ẹ gbọ́ dáadáa, ọmọ Yorùbá lókè òkun àti nílé, òṣì tó ń ta ọmọ ọba àtàlà ní o. Lágbára Ọlọ́run, a máa là. Lágbára Ọlọ́run, a máa rí bá ti ṣe. Lágbára Ọlọ́run, a máa padà rówó lọ́wọ́, a máa padà rówó ná, a máa padà rọ́nà gbégbà lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. A ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ, a ò ní ṣubú dànù, a ò ní kú sóko wá nǹkan jẹ. Gbogbo ọmọ Yorùbá lókè òkun, ẹ máa kéré oko délé. Gbogbo ẹ̀yin ti lé, àyà gbà yín. Gbogbo àwọn tó fẹ́ gba ilẹ̀ àwọn baba ńlá wa lọ́wọ́ wa, wọ́n ti mófo, wọ́n ti ṣubú, wọ́n ti lulẹ̀, wọn ò tún dìde mọ́. Ìran Yorùbá kò ní parun. A gbàdúrà fún bàbá Tinubu, ẹ ti gùnkè, ẹ ò ní jábọ́, ẹ ò ní ṣubú. Àwọn tó ń lépa, àwọn tó ń gba kọ̀rọ̀, tó ń gba gbangba, tó ń gba gegele, ẹ ọwọ́ wọn ò ní ká yín. Àṣírí wọn máa tú ní o, àṣírí wọn ò ní bò. Mo tún wá sọ ní àsìkò yìí, gbogbo ẹ̀dá tó lókun bí tí Yorùbá fẹ́ gbé gbà, Ọlọ́run ọba onímájẹ̀mú, dójú tì wọ́n, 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 dójú tì wọ́n. Ìwọ ló sọ pé Yorùbá ló kàn, kì í ṣe bàbá Tinubu ló sọ. Mo pariwo fún yín náà, mo ní ọ̀rọ̀ yẹn, bàbá yẹn kọ́ ló sọ o. Bàbá ní Yorùbá ló kàn. Wọn ò tètè dáhùn. Bàbá ní ó dẹ ẹ̀mí ló kàn, màá lìdí ẹ̀. Kò yé yín. Oh my God, ẹni ẹ̀mí nìkan ló lè yé. Ẹ má bọ́ bọ́ jẹ́wùrà. Mo gbàdúrà fún yín, gbogbo apáta lápapọ̀, a ò ní jábọ́. Nísìnyí, ẹnikẹ́ni mi ò fi gbogbo àwa lọ sí sáìtì mọ́. Gbogbo àkọ́ni mò ń káàkiri tí òkun, orí òkè. Mi ì dẹ̀ stop orí òkè àti tí òkun, ṣùgbọ́n mo sinmi díẹ̀ torí pé mo rí pé Yorùbá ti bọ́ síbẹ̀. Ẹ̀yin tẹ́ ní ẹ ó ní bẹ́ẹ̀ yìí fẹ́ ṣe, bẹ́ẹ̀ fẹ́ ṣe kọ́ lélẹ̀ ẹ, ìjọba tiwa kọ́ ẹ, wọ́n Nàìjíríà ṣe ni wọ́n tẹ̀ ń parọ́. Ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀, ẹni àǹtí ẹ̀ náà máa ń try, but tó wá ń sọ ẹ nídìí kẹ́ máa sọ bẹ́ẹ̀. Ó ní ẹ wọ́n kàn máa sọ pé wọ́n arrest wọn ni, tó bá yọ máa fún wọn lẹ̀. Kì í ṣe bí tìjọba Tinubu yìí, kì í ṣe bí tìjọba Tinubu. Mo kí yín o, Dòwú Tèmítáyọ̀. Ẹni ọba ti mú, tó bá ti ṣe nọ́mà, tó bá ti gbá ẹ mú, ó dọwọ́ ẹlẹ́dàá, ó dọwọ́ Ọlọ́run. Mú kí gbogbo wa o, láìpẹ́ láì jìnnà ẹ a tún máa sọ̀rọ̀. Gbogbo àkọlé mi máa jáde, máa jáde ẹ̀mẹ́ta, máa jáde ẹ̀mẹ́rin, máa ṣe program 5 hours, 10 hours. Mi ò mọ ọkọ tẹ̀ ń wá kiri o. Tọ́rọ̀ bá ti pọ̀ jù, irọ́ ló máa jáde. But ká máa bára wa jà, ká máa búra wa, ẹ̀jẹ̀ ó dópin. Bàbá wa, bàbá lẹ́gbàá, tẹ bá nọ̀nà tẹ lè gbé gbà, ẹ jọ, àgbàlagbà lẹ́yìn, ẹ ò lè sọ̀rọ̀ kẹ́nìkan sọ pé ẹnu yín rùn. Mo fọlọ́ ń bẹ̀ yín. Àgbà máa ń gbà ní, àgbà máa ń gbà ní. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, tẹ bá lè form group. Èmi ò ṣe group mọ́. Àwọn group tí mo dálẹ̀ gan, mo ti close many of it lẹ́yìn kí n gbàdúrà fún yàn. But tẹ bá lè dá nǹkan kan lẹ̀ tí ò ní ṣe, àwọn èké ló máa kún bẹ̀, àwọn ọmọ olè, àwọn ògbójú olè. Ta ló gbójú olè? Ẹni tó ṣe nǹkan tí ò dáa, tọ́dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ tún sọ pé nǹkan tó ṣe dáa. Wọ́n ti mú ẹ tán báyìí pé ó jẹ̀bi, tó tún sọ pé kí ló fẹ́ ṣẹlẹ̀, ó jẹ̀bi. Ògbójú olè ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn ògbójú olè, tẹ bá pè wọ́n, èmi ò ní bá wọn ṣe o. But tẹ bá pè àwọn responsible ọmọ Yorùbá, bó jẹ́ méjì, bó jẹ́ mẹ́ta, màá dá yín lóhùn. Ibi tẹ bá ló yá, ó yá. Ẹni bá ti béèbú àbí tó bá ti wà confrontational, tó dẹ̀ ń dárúkọ, tó dẹ̀ ń parọ́ mọ́ èèyàn kan tí ò mọ̀. Àwa mọ̀ àwọn kan náà tó jẹ́ pé ṣe lọ́fà àwọn wọ́rí ọ̀páwó, tó dẹ̀ náwó, ọ̀dẹ̀ lọ dáná sun tébù, ọ̀dẹ̀ ní káwọn èèyàn wá wo tébù wọn tó ti jóná, pé gbogbo ilé ló jóná, owó ti jóná mọ́lé, tọ́náwó jẹ, tó ń sákiri lẹ́nìí táwọn lè máa dárúkọ. Ìwọ ni ká máa bára wa lórúkọ jẹ́, ká máa búra wa. Ẹlòmíì á pọ́nrọ́ lé báyìí, ẹ rò pé gold ni. Gbà tó bá sọ̀rọ̀ tán, ẹ máa mọ̀ pé irọ́ ni gbogbo ọ̀rọ̀ tó bọ̀ bọ́ ìpànà. Ẹ máa wo nǹkan tẹ́lẹ̀ ń sọ, nǹkan tó sọ fẹ́lẹ̀ ló ń sọ lédi, yóò mọ̀ nǹkan tó ń ṣe. Àwọn lẹ wá ń tẹ̀lé, àwọn lẹ ń tẹ̀lé, àwọn lẹ ń tẹ̀lé. Adákẹ́dájọ́ wo gbogbo wa. Ẹ wo, ẹ jẹ́ ká ṣe eré ọwọ́ jàre. Eré ọwọ́ tèmi àdúrà ni n tó máa lọ. Bóyá mo rẹ́ni 10 gbàdúrà fún un. Àwọn wọnú ọ̀sẹ̀ tuntun lọ báyìí. Ṣé mo rórúkọ yìí dáadáa? Bàbá Abdul Adeleke, ọ̀sẹ̀ tá fẹ́ wọnú yìí, á pè yín, á pè mí. Ẹ kàn máa bá mi type àmì, ẹ kàn bá mi type àmì. Tí n bá sì rí tẹ type ẹ̀ wọlé, máa ṣàdúrà. Ẹ gbọ́ dáadáa, tí ò bá sí agbára, kò sí nǹkan téèyàn lè ṣe láyé.
Oore ọ̀fẹ́ tó wá ṣàgbà agbára. Mo fàsìkò yìí gbàdúrà. Ah, agbára lèèyàn fi ń dúró nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá sá. Oore ọ̀fẹ́ ló máa ń gbéni ró nígbà tí ayé bá sọ pé kò sí ọ̀nà mọ́. Agbára àti oore ọ̀fẹ́ tá a máa fi ṣàṣeyọrí, Ọlọ́run kó jíǹkì ẹ̀ fún yín. Bàbá Délékè, Màmá Anì Bọ́lájí, agbára àti oore ọ̀fẹ́ tá a fi ń ṣàṣeyọrí, lórúkọ Jésù, Ọlọ́run kó fún yín, Ọlọ́run kó fún mi. Bàbá Ismail Akínolóore, agbára téèyàn fi ń ṣàṣeyọrí, téèyàn kì í kú sọ́nà bí eefin, ọ̀run jogún ẹ̀ fún yín, ọ̀run jogún ẹ̀ fún mi. Mr Waheed Adétóun, agbára ta fi ń ṣàṣeyọrí. Múyìwá Bákàrè, agbára ta fi ń ṣàṣeyọrí. Ọmọlára, agbára ta fi ń ṣàṣeyọrí nígbà tí gbogbo igbó bá ń mì, nígbà tí afẹ́fẹ́ òdì bá ń fẹ́, nígbà tí ìjì líle bá ń jà, ta fi ń dúró, ta fi ń yè, tí kì í wo ẹ̀ṣẹ̀, tí kì í wo pé èèyàn mọ̀ ṣe, ọ̀run gbé fún yín. Mr Ajayi Patrick, agbára àṣeyọrí, ó yẹ gbà á. Oríyọmí Títílayọ̀, agbára àṣeyọrí, ó yẹ gbà á. Mr Muyiwa Bákàrè, agbára àṣeyọrí nígbà tí ilé bá le, tí ìta bá le, tí gbogbo ẹ̀ máa rọrùn fáwa, lórúkọ Jésù, ó yá, ọ̀run gbé fún yín. Ìdòwú Tèmítáyọ̀, agbára àṣeyọrí, agbára àṣeyọrí, gbogbo ẹni tó ń wò mí, àtẹni tí mo rúkọ, àtẹni tí mi ò rí orúkọ ẹ̀, torí a ti dìbò, a dẹ̀ dúpẹ́, ó lọ wẹ́rẹ́wẹ́. Ẹjọ́ sì ń lọ o, wọ́n sì ń fẹ́ fa bàbá yẹn lẹ́sẹ̀ o. Èmi ò fẹ́ mọ̀, Ọlọ́run sì ṣètò máa ṣe. Aṣáàrí pé wọ́n ti yọ subsidy, wọ́n dẹ̀ sọ pé kí iná wà, kí gbogbo ẹ̀ dá. Àwọn kan ti fẹ́ dàrú, ṣùgbọ́n mo gbàdúrà, ẹni tó máa ṣe dáadáa, Ọlọ́run wọ́n ló mọ̀. Àwọn dẹ̀ rí pé o ti gbé síbẹ̀. Bí ò ṣe wá ní dogun tí ò ní dọ̀tẹ̀, bí àwọn èèyàn yìí ò ṣe ní kábàámọ̀, pàápàá jùlọ ìran tó kàn tí ṣe ìran Yorùbá. Agbára àṣeyọrí nílé lókè òkun fún gbogbo ẹni tọkùn ẹ̀ yè, tọkùn ẹ̀ tọ́, tó dẹ̀ nígbàgbọ́, lórúkọ Jésù, ó yá, ọ̀run gbé fún yín, ó gbé fún wa. Mr. Ajayi Adélẹ́yẹ, àwọn tó máa wà ń bí máa lé ní 150 lé ní. Mo gbàládùá, ẹ ò tún wálẹ̀ mọ́. Gbogbo ọkàn tí mo lè rórúkọ wọn àtàwọn tí mi ò rórúkọ wọn, àṣẹ ọjọ́ lọ́jọ́ fi yọ o, àṣẹ oòrùn lóòrùn fi ràn, àṣẹ ni ìrèké fi dùn, àṣẹ lewúro fi korò, àṣẹ ni wòlíì lò tó fi ṣàsọṣẹ. Ìta fún mi ni mo lò. Gbogbo ẹni tó sọ wípé òun rí àmì àdúrà ṣe, yálà tó ń wò lọ́wọ́lọ́wọ́ àbí tó máa padà wò ó, bó tilẹ̀ hùn kí Nàìjíríà ó le tó, kò ní le mọ́ yín, kò ní le mọ́ mi. Oh my God! Ìdòwú Tèmítọ́pẹ́, Tèmítáyọ̀, Anì Bọ́lájí, Rashidi, Rashidat Ajao, Ajayi Victoria, gbogbo ẹ̀yin tí mò ń wò yìí pátá, Màmá Kọ́rì, gbogbo ẹ̀yin tí mò ń wò yìí pátá, Màmá Spencer, gbogbo yín pátá, Màmá Òkúwọ́bì, oh my God, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ọkàn pé kí Yorùbá dá là ń wá. A ò sọ pé a fẹ́, a ò sọ pé a fẹ́ di politician, àbá fẹ́ wó lórí kan, àbá fẹ́ di president, àbá fẹ́ di governor. Kílẹ̀ Yorùbá dá, kó tùbà fónílé, kó tùbà fàlejò, òun làwa wà after. Ah, agbára tí ń gbé ní rọ́tà fi máa ń débi àṣeyọrí, lórúkọ Jésù Kristi, ọ̀run gbélé wa lọ́wọ́. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́, torí Nàìjíríà òun lómi tá a tẹ̀ ká tó tẹ̀yàn ní Yorùbá kò ní ní wá lára. Àbẹ́gbọ́rí kí n sọ fún yín pé Nàìjíríà ò ní sí mọ́ nígbà tó ń sọ pé kò sí Nàìjíríà mọ́. No more Nàìjíríà, no more Nàìjíríà, but báǹkì Nàìjíríà lẹ́ ń lò. Nínú Nàìjíríà ní Yorùbá ti padà sọ pé àwọn fẹ́ dúró. So what are we saying? Nàìjíríà sì máa wà, only that tí Yorùbá bá dúró tán, ilẹ̀ Yorùbá máa lọ́ra ju gbogbo wọn lọ. Gbogbo ayé ló ń bọ̀ wá tẹríba fún Yorùbá. Agbára ta fi wá ń dúró dìgbà náà. Ìjòyè kan ní ṣó lè ṣẹlẹ̀ ni? Wòlíì ń sọ̀sọ́kúsọ, ṣó lè ṣẹlẹ̀ ni? Tọ́lọ́ bá tiẹ̀ sí fèrèsé ọ̀run, wòlíì ní wọ́n dá gbọ́, wàá fojú ẹ rí, ṣùgbọ́n ẹnu ẹ ò ní bá, torí ẹ gbàgbọ́ kan ẹ̀. Gbà tó ṣẹlẹ̀, gbogbo èèyàn sáré lọ síbẹ̀ láti lọ bu tiwọn. Òun náà sáré, àsọtẹ́lẹ̀ ó jẹ́ kẹsẹ̀ kọsẹ̀, ó ṣubú, wọ́n dẹ̀ tẹ́ pa. Oh my God! Talẹ́ni tó gbàgbọ́ tó ṣàmì àdúrà? Olórúkọ mi wọlé léyìí, ọ̀nà Yẹmí Tolúlọpẹ́.
Ajayi Victoria, gbogbo ọkàn tó máa rí àmì type, agbára àṣeyọrí àti orí ọ̀fẹ́ tó ń gbéni ró nígbà tí ìjì bá le láyé, ọ̀run ò ní fi dù wá. Màmá, ó máa rí tiẹ̀ ṣe. Bàbá, ó máa rí tiẹ̀ ṣe. My brother, ó máa rí tiẹ̀ ṣe. Ẹ owó la fi ń ṣe ilé ayé o, torí pé ẹ̀jẹ̀ ní àwọn ọ̀dájú ènìyàn ni wọ́n fi ń tòlú. Àtẹ̀mí àti wọ́n tó ṣàmì àdúrà yìí, ayé ò ní fẹ̀jẹ̀ wa pa títì láró, ayé ò ní fẹ̀jẹ̀ tí wa palẹ̀ láró, ìmọ̀ta ò ní ṣẹlẹ̀ wa lórí. Ẹbọ tó torí mi gbé, ẹbọ tó torí rẹ gbé, ẹbọ pẹlẹbọ, ìpè télépè, àṣàsí nílé àṣàsí. Èlíjà dúró, wòlíì Báálì dúró, iná sọ̀kalẹ̀, iná sọ̀kalẹ̀, ó lá omi gbẹ, iná jó òrìṣà Báálì run. Àwọn wòlíì Báálì wọ́n ṣègbé torí àìgbàgbọ́. Kìkì àwọn tó yí padà nìkan lóye. Mo gbà á ládùúà, gbogbo ẹni tó ló kú bí tá a fẹ́ gbé gbà, ogun ọ̀run kó fún wọn ṣètùtù àdúrà. Kọ́ tó dọ́dọ̀ mi, kọ́ tó dọ́dọ̀ ẹ, ìdájọ́ Ọlọ́run kó pàdé wọn. Màmá, ọkàn yín máa balẹ̀. Bàbá, ọkàn yín máa balẹ̀. Sister, ọkàn yín máa balẹ̀. Orúkọ wo ni? Believe, believe. Ah, orúkọ tí yìí tún lágbára, ìgbàgbọ́ ńlá. Ọkàn gbogbo wa máa balẹ̀, a ò ní tọrọ jẹ. Aláàánú òjijì, aláàánú òjijì, mo bẹ̀bẹ̀ fún aláàánú òjijì. Bó tilẹ̀ wù kí Nàìjíríà le tó, kí Amẹ́ríkà le tó, kí London le tó, kí Germany le tó, kí India le tó, kí gbogbo ìlú Àràbù le tó, kí Malaysia le tó, kí Belgium le tó, kí Saudi le tó, ibikíbi tó lè wù kó ti máa wò, bó tilẹ̀ wù kó le tó, kò ní le mọ́ ẹ, kò ní le mọ́ mi. Bá a ṣe sọ ló máa rí o. Ah, alájà, ẹ̀yin náà wá, kò ní le mọ́ yín màmá. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, gẹ́gẹ́ bí ìṣíkiri fún alápàǹdì, gbogbo ẹni tó sọ pé ẹ ò ní sinmi, gbogbo ẹni tó lọ́kàn yín ò ní balẹ̀, gbogbo ẹni tó jẹ yín lówó tọ́lá ò ní fún yín, ọkàn wọn ò tún balẹ̀ mọ́. Ìran ẹyinjú kì í bá oòrùn wo àwòṣẹ́jú kó má dá mi. Gbogbo alágbára tó bá lókun bí tí ẹ fẹ́ gbégbá, okùn bí tí ẹ fẹ́ gbégbá, àṣẹ ọjọ́ mo pè, Ọlọ́run mi ò yẹ o. Wọ́n ló mọ tó rí lára mi, wọ́n ló mọ tó ń fi sí mi lára tó fi ní kí n máa sọ̀rọ̀ fún ẹ o. Kìkì àwọn tó bá gbàgbọ́ ni o. Àṣẹ ọjọ́ mo pè, àṣẹ ọjọ́ mo pè, àṣẹ tó gbénú afẹ́fẹ́ tó fi fẹ́ nílé tó kanjú oko, mo pè ọ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, gbogbo ẹ̀yin màmá yìí, gbogbo ẹ̀yin bàbá yìí, Alájà Ṣítù, mo fàsìkò mo fi tí mo fi ṣàdúrà fún Alájì Ṣítù àti gbogbo ọkàn tó máa ṣàmì àdúrà, tó máa rí fídíò yìí, wípé lábẹ́ bó tilẹ̀ ń kórí, bó tilẹ̀ lè mọ́ àwọn aláìgbàgbọ́ tó, kò ní lè mọ́ wa. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Àṣàsí òtúrọ̀ yìí, èdè òtúrọ̀ yìí, ẹbọ tó torí yín gbé kó padà pẹ́bọ, kó pẹlẹ́bọ. Òrìṣà àti ṣìgìdì tó bá rán níṣẹ́ kó kọlù wọn, kó bò wọ́n mọ́lẹ̀. Tọ́jọ́ bá ṣe ń yọ lókè, àtèmi àti yín, a ó máa ṣẹ́gun gbogbo ọ̀tá ni. Mo gbàdúrà fún gbogbo Àgbẹ̀kọ̀yà o, Àgbẹ̀kọ̀yà family. Ẹ ti jí nìyẹn o, oorun ikú ò tún kùn yín mọ́. A ó jọ ṣàṣeyè, a ó jọ ṣàṣeyege. Gbogbo ẹgbẹ́ tó dá nílẹ̀ Yorùbá, àti OPC ni o, àti Yorùbá Nation ni o, ṣùgbọ́n tí ò takò ìjọba Tinubu, tí ò dẹ̀ takò ìjọba ilẹ̀ Yorùbá, ẹ lágbọ́rọ̀ Ọlọ́run, àyà máa gba gbogbo wa ni láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ ní kíákíá àwa wà rí o. Nọ́mbà tẹ́ máa pè mí sí, fẹ́ni tó béèrè nọ́mbà mi lẹ́ẹ̀kan, 09159531211. That's my number. Mo kí yín o, olórí ọlá, mo kí yín o, mo kí yín o. Thank you very much. Mo kí yín o. Ọlọ́run á sọ àpò yín, á sọ di ńlá o. Gbogbo ẹ̀ tẹ́ ń ra data fún wa, a sì nídìí mọ́ data o. Ẹ jọ, wọ́n ní bí èèyàn bá bu ẹnu bẹ́ẹ̀ ṣe nígbàgbọ́ sí, ẹ pè mí, ẹ support ministry mi. Èmi ò wá bá olóṣèlú já, mi ò wá bọ́ lọ́tẹ̀, mi ò rọ́ta kankan bí kankan. Ẹni bá ti lọ́mọ Yorùbá lòun, ó dẹ̀ fẹ́ kí Yorùbá dìde, we are together. So tọ́lọ́ bá rán ẹ sí mi, tọ́lọ́ bá fọwọ́ tó ẹ pé kò ṣàánú fún mi, má lera. Aláàánú ní lera mọ́wọ́ náà. Orí kọ̀ọ̀kan, orí gbangba, lọ́tún lọ́sì, ọ̀run á gbé dìde fún wa o. Ẹ ṣé o. One love, keep us together till we meet again. Stay blessed.